Ṣé o mọ̀ pé àwa ní lucky gan ni? Ẹ́ lucky náà.
Mo mọ̀, ṣùgbọ́n nǹkan tí èmi rò pé mínísítà fi ṣe nǹkan tó ń ṣe ni pé àwọn náà ń ro ọjọ́ iwájú àwọn ọmọ tiwọn.
Well, right. Nítorí àwọn ọ̀pọ̀lọpọ̀ kan wà ní Àbújá, wọ́n ní ilé mẹ́jọ mẹ́wàá. Èyí tó yẹ kán fi ṣe àǹfààní fáwọn èèyàn, irọ́ ni. Wọ́n fi gbogbo ẹ̀, wọ́n fi rent síta ni. Ó dẹ̀ mọ iye tí ilé gbígbé ní Àbújá, ó mọ iye tó jẹ́. Ó mọ báwo làwọn èèyàn ṣe fẹ́ afford láti gba irú ilé bẹ́ẹ̀?
Sórí káṣà ní fàájì làwa wà báyìí.
Ah, fàájì làwa o. Ara àwọn fọ́ọ̀n tó wà nínú youth service nìyẹn. Ká ṣe fàájì kiri.
Yeah. Sórí òótọ́ lọ̀rọ̀ ẹ̀, wá tiẹ̀ fi mọ oríṣiríṣi àwọn èèyàn, ó dẹ̀ ní máa discriminate láàrin ìlú kan sí ìlú kan.
You get it right. Nítorí ṣé o gbà pé ara nǹkan tó jẹ́ kí country gan wà together ni?
Mo mọ̀, mo gbà bẹ́ẹ̀.
Nígbà tí Haúsá àti Yíbò tí wọ́n bá jọ ṣọ̀rẹ́ pọ̀, wọ́n ti dọ̀rẹ́ nìyẹn.
Òótọ́ ni.
Àmọ́ ìgbà.
Òótọ́ ni. Ṣùgbọ́n o ò ṣe dáa. Ìgbà tí mínísítà ní wọ́n á ní kí èèyàn wá gbé wa tó ní a máa wálé fúnra wa.
Ah, Yẹmi, ṣé o ti wá tóbi nù sìn?
Mi bínú.
Gbogbo bá ṣe rìn káàkiri ń sìn, gbogbo beauty Àbújá láàrin. Tó bá jẹ́ náà káàlà wà, ṣá máa rí. Sọ fún mi, ṣá máa lè rí. Tó ṣẹlẹ̀ nìyẹn náà, ìgbádùn dẹ̀ pọ̀ l'Àbújá rẹpẹtẹ gan. Wo mi, ṣé bí mo ṣe rí nígbà tá a wà ní school ni? Mo dẹ̀ mọ̀ pé very soon náà, ìwọ náà máa tún ṣe kí ni? Máa tún bọ̀ ẹ́.
Irọ́, èmi fẹ́ bọ́n fàtì mi ni.
Yẹ̀wò Níbo sẹ́sì wo wo mi?
Kò ní jẹ́ kí ẹ̀ wá sexy. Má bá sọ̀rọ̀ àti jẹ́ kó wà sexy.
Height ló mọ̀.
Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, olóbùrọ̀ mi. Ìwọ ni, ìwọ ni mo fẹ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, olóbùrọ̀ mi. Ìwọ ni, ìwọ lọ́kọ mi o. Ìwọ ni, ìwọ lọ́kọ mi o. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, olóbùrọ̀ mi. Ìwọ ni, ìwọ ni mo fẹ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, olóbùrọ̀ mi. Ìwọ ni, ìwọ lọ́kọ mi o. Ìwọ ni, ìwọ lọ́kọ mi o. Ẹni tó ń pè ẹ́ yẹn, irọ́ mà ló ń pa. Èmi ní tiẹ̀ o, kò má ṣe jàyà mọ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, olóbùrọ̀ mi. Ìwọ ni, ìwọ ni mo fẹ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, olóbùrọ̀ mi. Ìwọ ni, ìwọ lọ́kọ mi o. Nígbà tí mo sùn, mo rí ẹ lójú rán. Àmúradá ni o, à ń ṣègbéyàwó. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, olóbùrọ̀ mi. Ìwọ ni, ìwọ ni mo fẹ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, olóbùrọ̀ mi. Ìwọ ni, ìwọ lọ́kọ mi o. Ìwọ ni, ìwọ lọ́kọ mi
Fúnmilọ́lá, Fúnmilọ́lá. Má bọ̀, má bọ̀, wá gbọ́ ròyìn ayọ̀. Jókòó. Ìfẹ́ ròyìn ibi tá a ti ń bọ̀ fún ẹni. Ẹ̀gan ni ẹ̀. Wọ́n náwó níbi tá a ti ń bọ̀ ẹ̀.
Really? Oh, miss.
Tó bá rí àwọn ọkọ̀ ńláńlá tí wọ́n fi ru ọtí wá.
Really?
Tó bá tún wá rí àwọn oúnjẹ oríṣiríṣi, àgàgà àwọn tó tún wá ń fún wa lóúnjẹ, wọ́n bá kí gbogbo ẹ̀dùn eléré tó bá ń gbọ́ bó ṣe ń dún jẹ́ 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 ló ń dún kíkankíkan. Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Ìyá Fúnmilọ́lá.
Daddy.
Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Fúnmilọ́lá kànkẹ́ mi. Máa pitú méjì fáwọn ará àdúgbò yìí. Wọ́n á dá mi mọ̀ ọjọ́ tí ìnáwó mi bá bẹ̀rẹ̀. Wọ́n á dá mi mọ̀. Kò tiẹ̀ ṣe nǹkan tí mo rí lé ni.
But daddy, tí àwọn ẹbí ọkọ tèmi ò bá lówó bí àwọn ọ̀rẹ́ yín tẹ̀ ń sọ yín kan.
Wọ́n á wá yá ni. Ṣé yẹn ló ti ya koro ojú sí? Ah, wọ́n gbọ́dọ̀ wá yá ni o. Wọ́n gbọ́dọ̀ ní owó yẹn. Mi ní jẹ́ káwọn ọmọ kan disgrace mi náà. Ṣé bíbí kan láti ń bọ̀ tó dùn mọ̀rànmọ́ràn yìí? Gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mo ti bá ṣe àwọn ọmọ kan tó ń ṣe náà. About 3 years ago ni mo bá Jídé Sókòsọ́kọ́ tó ṣèyàwó ọmọ ẹni tíátà ló bá rí èrò. Ìgbà yẹn wàá sùkúl gan ni bàbá mú ẹ dání nígbà tá a lọ sí Ìlọrin jọ tí Adébáyọ̀ Sàlámì ṣe marriage for me. In fact, kò sí ròyìn. Báà ní tèmi máa jẹ́ èmi àwa ṣèyàwó wa ni mo ṣe lábẹ́ ilé. Ṣé abẹ́ ilé ni ẹ̀kọ́ mi tó máa kọ́fà àwọn glamour tí máa ṣe? No, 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 no. Tèmi kọ́ o.
Daddy Fúnmilọ́lá, ẹ ṣe sùúrù náà. Ìgbà tá kì í ṣe àwọn kan tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ.
Bẹ́ẹ̀ni, mummy ẹ̀ tiẹ̀ dúró, kò ń ṣe yẹn o. Daddy ò tiẹ̀ sọ̀rọ̀ pa love rárá.
Kí ni mo ti fẹ́ máa sọ nípa love? Ṣé o love yẹn ló fẹ́ fẹ́? Ṣé bí ẹni tí yẹn bá love náà ló ń fẹ́? Ṣé o mọ̀ pé ìfẹ́ ó ní ìpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó ni? Primary ní kéèyàn nífẹ̀ẹ́, secondary ló ṣe lead to marriage. Ìfẹ́ ti wà already, kò ní kí n máa béèrè mọ́. Tí mi bá nífẹ̀ẹ́ ìyá ẹ, báwo ni mo ṣe fẹ́ fẹ́? Sọ fún mi náà.
But daddy.
Ṣé don't but me yẹn? No but rárá. Bí mo ṣe fẹ́ ṣe nǹkan ni mo sọ fún ẹ yẹn. Èwo ni but ń bẹ̀? Èmi pẹ̀lú Ọlọ́run níjọ sọ̀rọ̀ but. Ah, mo fẹ́ ṣe káyé gbọ́ kọ́run mọ́ ni èmi Kọ́lá ọlọ́mọ Adégbénró ló sọ bẹ́ẹ̀. Ẹ wá ní but. No, don't but me o.
Ẹ̀hẹ́n, fún mi. Mi ò ṣàrí bí o ṣe sọ pé daddy ṣe fẹ́ ṣe ọ̀rẹ́ yẹn sí o.
Èmi náà like ẹ o. Mo try láti explain things fún ọ, but wọn ò fẹ́ listen sí mi.
Nǹkan tẹ̀mí rí sí ni pé bó jẹ́ bí ọkọ ni o, bó jẹ́ bí ìyàwó ni o, ó yẹ káwọn parents wọn láwọn kọ́ agree lórí nǹkan tó fẹ́ náà. Then tó bá fẹ́ assist wọn, wọ́n lè assist.
Ṣé o jẹ́ mọ nǹkan tó wá ń dùn mí bẹ́ẹ̀ jù? Ṣé o mọ̀ pé daddy ò mention anything nípa love ṣá?
Are you serious?
I'm telling you.
Ah, ìyẹn gangan dẹ̀ ló yẹ kó mẹ́nu bà o. Eh? Well, anyway ṣá, àdúrà mi ni pé kọ́lọ́run ṣáà fún ẹ ṣe, òun náà ló ti délẹ̀ tán yìí o.
Àmì iṣẹ́ ọ̀rẹ́ mi jàre. Nelson kan.
Ah, Nelson, ó má wàá bẹ̀ ń tiẹ̀ o.
The same weather náà la jọ rí. Nàìjíríà ṣáà ní gbogbo àjọ wa. Èkó. No, Èkó yàtọ̀ sí ìlú yìí. Every street wa lóòrùn owó ń bí.
Yẹmi.
I love you too, baby. Stop, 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 stop. You like it. All right. I love you too. I love you, baby. Mwah.
Yẹmi.
Yeah, my pleasure. Yeah. Love you.
Ìyàwó ẹ̀kọ́ nìyẹn.
Kì í ṣe àwọn mi. Ọmọbìnrin tí máa ń sọ̀rọ̀ ẹ̀fọ́ yẹn ni.
Ọmọ wo nìyẹn?
Lọ́lá mi. Àwa méjèèjì nífẹ̀ẹ́ ara gan-an. Ó nífẹ̀ẹ́ mi dénú. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Gbogbo nǹkan tí máa ń ṣe fún ló máa ń bá lára mu. Àwọn nǹkan tó náà máa ń ṣe fún mi, ó máa ń ṣe déédéé ara mi. Àfi bíi pé ẹlẹ́dàá dídì kọ́ wá pọ̀ látòdì ọ̀run. But
But kí ni?
A lè fẹ́ra wa.
Kí ló dé?
Ṣé orí Dọ̀tun? Ó dọ̀ di pé mo mọ ọmọ ẹ̀. Ó ti ní ẹnìkan tó fẹ́ tẹ́lẹ̀. Àwọn méjèèjì dẹ̀ ti ṣèlérí fúnra wọn. I mean, wọ́n ti fúnra wọn promises pé àwọn máa fẹ́ra. Èmi kò dàbí intruder ń sìn ní ṣá.
Lẹ́yìn tó ti promise èèyàn kan, òun ló tún wá ṣe yes fún ọ. Àbí? Yẹmi, try láti get her right. Ó ní láti jẹ́ pé ìwọ gangan ni ọmọ yẹn love. Ẹni tó sọ pé promise ẹ kò love ẹ nìyẹn. Nǹkan ẹni kìíní, try láti jágbá. Jẹ́ kó mọ̀ wípé o love ẹ and o fẹ́ fẹ́, o fẹ́ fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, o fẹ́ jẹ́ kó máa jẹ́ orúkọ bàbá ẹ̀. Oh, Yẹmi, ó jẹ́ kí n rántí sweet heart. Ìfẹ́ tiwa ó ti kọjá ìfẹ́ ilé ìtẹ́yìn sọ yìí. Ìfẹ́ wa dàbí igi tí a gbìn sí etí odò. Ó mọ̀ tí ó bá ń rómi mu, ó mọ bó ṣe máa dàgbà sókè. Ó máa máa wò ó ti wá pẹ̀ka rẹpẹtẹ. Jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀, láìpẹ́ a máa tó ṣe wedding. Before then, máa jẹ́ kí ìwọ àti ẹ̀ kí ẹ ríra yín one on one kẹ́ ẹ sọ̀rọ̀. Yẹmọ.
Dọ̀tun, kò ń ṣe gbogbo èèyàn ni ó lè work fún bí tiẹ̀ ṣe rí yẹn. You're just a lucky guy mi.
Ah, wo bí anything tí èèyàn bá fẹ́ ṣe, o ní láti package ẹ̀ dáadáa kó ba lè wúlò fún ẹ.
Ṣé nǹkan tó ń sọ ni pé mo ṣe lè sọ fún Lọlá pé mo fẹ́ fẹ́?
Why not? Ohun tó fẹ́ nìyẹn, wàá dẹ̀ sọ fún un. Tó bá lọ́ọ̀fẹ́, ó yẹ kó gbà pẹ̀lú ẹ̀ náà.
Kí o ṣe. Kí ló wà ní?
Why? Mo ṣe rice ní àárọ̀, but mi ò lè sọ bóyá o lè jẹ because a ti tutù díẹ̀. O kàn lè lọ́wọ́ mu.
Ah, màá wọ̀ mọ́ ẹ̀.
Yẹmọ.
Ẹ ló di abáwo ni?
Mo fine.
Ṣó ń gbọ́ mi?
Mo ń dẹ́ ló mo ní fine.
Níbo ló wà ń bolo tí ń sọ̀rọ̀?
Abuja mo wà, mo dẹ̀ wà ní sitting room mi.
Ṣoṣo ọ̀ṣà? Ókè tó bá ṣọ̀ṣọ̀ pọ̀ love mi.
Rose, ṣé ò ń gbọ́ mi? Kí ló mean pẹ̀lú iṣẹ́ oṣù ọ̀ṣà?
Má bínú. Tèmi yé mi. Ó pẹ́ tí mo kú ti máa ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wà lábújá tán léèyàn tán fẹ́. Tẹ́pọ̀ àwọn yọ̀ǹgà tí wọ́n pẹ́ ní wọn máa wá kiri.
Gbọ́ irú ẹ̀dá òtí ẹ̀ nìyẹn náà tó yẹ pé gbogbo ìgbà ó máa ń dá òtí èèyàn ni. God.
Ṣá wà very careful kó take care ẹ.
Mo gbọ́ ìwọ náà careful. Ṣé ọkùnrin ò sí lẹ́kọ̀ọ́ mẹ́rin ni? Ẹ ìwọ náà careful.
Kò burú. Ó dàbọ̀.
Ṣé ó dà ìwọ náà take care rẹ̀?
Àǹtí, ẹ fóònù yín ó ti ságì. Ńṣe ní ń dún, ń dún, ó dà pé ní mẹ́sẹ̀gì.
Jọ tí tèmi náà bá ti ságì tán.
Bá mú wá. Ságì. Orí ẹ̀yẹ yóò serious.
Tátú nìyẹn o. Ò dẹ̀ ká síta.
Kí ni màá ka òdẹ ní sùúrù? Èyí ni ìròyìn tó dé sí etí ìgbọ́ olólùfẹ́ mi, ẹlẹ́yinjú ẹgẹ́ mi, àrí má lè lọ, àrùn padà sẹ́yìn. Ẹni tí mo gbọ́ orúkọ ẹ̀ nígbà tí ebi ń pa mí tí mo yó bámbám. Ẹni tí inú ń bí mi tí mo fojú mi kàn tí inú mi rọ̀ pẹ̀sẹ̀ bí omi àfòwúrọ̀ pọ́n. Má gbàgbé o, èkùrọ́ lalábàákú ẹ̀wà wa. Títí láéláé ni màá fi nífẹ̀ẹ́. Ó tún wá ṣe bíbí pé kí n wà mú ẹ tipẹ́tipẹ́ kájọ wà lọ́gbọọgba. Kò kú sí tí fi ń ṣèyàn. Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn.
I go love o.
Tí ẹ̀gbọ́n náà, ṣé Dọ̀tún náà máa ń send text message sí ẹ?
Ọ̀ Dọ̀tun ò máa ráyè gbogbo eléyìí. Èmi ṣáà tiẹ̀ ti gbàgbé bọ́ọ̀lù ṣe kọ tèmi nìyẹn o.
Bọ́lá ń ṣe kọ́ kí ni? Ọ̀rẹ́, ó jẹ́ èrò dáadáa kó tó ṣe. Ìgbéyàwó kì í ṣe nǹkan tí èèyàn máa wọ̀ tán tó máa sọ pé òun fẹ́ padà sẹ́yìn o. Wo àwọn tó máa fi ẹ́ ṣe lẹ́yà wọ́n pọ̀ káàkiri káàkiri níta. Better think well.
Òótọ́ ni, ó ṣọ́ ọ̀rẹ́ mi, kí mo fẹ́ ṣe sí. Jẹ́ àṣeré lọ́síwájú.
Kò sí.
MD ní àwọn máa fún wa ní ₦100,000 each lórí owó yẹn.
Ṣòro, èmi náà gbọ́ tẹ̀ ń sọ. Ṣùgbọ́n kí n má kàn bẹ́ sọ̀rọ̀ ni o. Àwọn yẹn dùn bá ṣiṣẹ́.
Yẹmi, ìwọ náà sọ bẹ́ẹ̀, wọ́n ti understand jù. In fact, ọ̀rọ̀ wọn máa ń wú mi lórí ní gbogbo ìgbà ni.
Kina lafiya ko?
Lafiya.
Ah, me kina yi yanzu ne? Kina makaranta ne ko kina yi wani aiki? Eh? Ko baki ji abin da ina fada miki ne? Yanzu ni ina son yi aure da ke. Ina son ki. Me kina so a hannuna ne? Zan baki abin da kina so.
Kí lè lè sọ́nsìn?
Ọmọ táàmì tí ń lọ ṣá. Wọ́n ti lọ bọ̀ wọ́n.
Kí ló tiẹ̀ máa ń ṣẹ̀yìn ọmọ Àbújá rádaràdà, ẹ̀yìn ọmọ kéékèèké iná? Ṣé wo mọ̀ pé bàtà ó ní size àti quality ẹ̀ ni? Kò ń ṣe torí irú ẹ̀ ni mo ṣe wá síbí báyìí. Torí àwọn bàbá ẹ̀ ni mo ṣe wá síbí, kò ń ṣe irú ẹ̀ ni mo ti torí ẹ̀ wá síbí báyìí.
Ṣé kó mọ̀ pé olówó kí gbé Àbújá ni?
Kẹ́wọ̀n bẹ́bẹ́rẹ́ wo musulẹ̀ bẹ́bẹ́rẹ́ bẹ́ẹ̀.
Kí a kò họ́rùn bí olífáwọn.
Wọ́n dọ̀rọ̀ sí wọ́rọ̀ ní wí náà wọ̀.
Mo ga mọ́ wọ.
Ẹ tún gbọ́ wèrè mi tún gbédè tó sọ ṣá.
Bí ó tiẹ̀ mú bàbá ẹ̀ nàbí ìyá ẹ̀ ló dẹ̀ ń gbà wọn. Wo má tiẹ̀ dá láwìn yẹn lóhùn.
Ṣòrí, lẹ́yìn tá a bá ti ṣe tán, ó dàbí pé ìlú ilé mi àti ṣiṣẹ́ gbẹ̀yìn o.
Uncle. Ah, Yẹmi, nítorí owó.
Òótọ́ ni, Àbújá la wà, Àbújá ilé ọbẹ̀, àbí bàbá ta ni ìṣẹ́wù kó wá wí.
Mo rò pé ó ti gbàgbé ṣá.
Gbàgbé kí ni?
EFCC.
EFCC kì í ṣe Àbújá bí nìkan náà wà, ibi gbogbo náà wà. Ṣé èmi náà ń ṣọ́ ni gbà tí mi ò jówó kó?
Gbogbo èèyàn ní EFCC ṣọ́, everybody.
Good. Tó bá ṣe pé gbogbo èèyàn náà bá ń ṣọ́, ìyẹn dáa. Kó má yẹ pé wọ́n á mú àwọn kan, wọ́n á dá àwọn kan sí.
Ni baba mai kudi ne. Ko abun da kina so zan baki.
Kí ló ń sọ táàgì? A ní kó fún wa lówó. Mo ní mo fẹ́ padà sí school. Ah, owó lèmi wá gbà l'Àbújá kó dá mi lóhùn.
Ko abun da kina so, kina fada Abuja Abuja. Yanzu kina ciki Abuja. Me kina son baki ne?
Owó mo wá gbà dá mi lóhùn.
Me tana fada ne? Ni kuma bai ji abun da kina fada. Yanzu ne ina sha jiya na me kina so baka? Hmm? Eh. Me kina sha ne? Ki sha ja? Eh? South Costa?
Ọmọ wo àwọn bọ̀bọ̀ tó wà lọ́kọ̀ ẹ̀ ṣá.
Ẹ ṣáwọn guys.
Àwọn bọ̀bọ̀ tó jókòó síbẹ̀ yẹn.
Ẹ mọ rí wọn.
Àwọn bọ̀bọ̀ yẹn wà pamọ́ ṣe tí wọ́n bàjẹ́.
Lórí ₦100,000 títọ́jọ́ tèmi, mo máa ní láti lọ save ẹ̀ sí àkáǹtì mi nítorí wedding mi tó ń bọ̀ lọ́nà. I would like to do it in a very big way. Màá dẹ̀ fẹ́ kí wọn náà bá mi múra gan. Mo fẹ́ kí everybody mọ̀ pé mò ń ṣe wedding.
Sórí, inú mi dùn sí ẹ gan. Mo, I'm just happy for you. Ó sọ bí tó ti pàdé spouse ẹ fún mi.
Oh, má bínú. Wẹ́, ẹ̀gbọ́n ọmọ ẹ ni èmi àti ẹ̀ jẹ́ ọ̀rẹ́. Ọmọ yẹn kéré gan nígbà yẹn. Gbogbo ìgbà tí mo dẹ̀ máa ń lọ sílé wọn, wọn ló máa ń dà mí láàmú pé Uncle Dọ̀tun, Uncle Dọ̀tun, pé kí n wá kọ́ ní mathematics. Ah, ah. Yẹmi, ọmọ yẹn wù mí. Omi ò mọ bí màá ṣe bá sọ̀rọ̀. Ṣé lára mi kàn ń já? Àmọ́ nígbà tí ọ̀rọ̀ ká máa kọ́ra wa ní addition àti subtraction ti wọlé, Bí mo ṣe seize opportunity yẹn nìyẹn.
Ẹkùn ẹkùn.
Oh. Bọ́ mi wá lè sọ bóyá ọmọdé ìgbà yẹn ló ń dà láàmú. Kò understand nǹkan tó ń jẹ́ love rárá.
Ṣé dèsìn náà?
Ah! Ó ti yàtọ̀ báyìí. Ẹkùn ni. Ó ń gbéjà wá fún mi all the time.
Guy, guy.
Ẹ ò tí sọ̀rọ̀ títọ̀dọ̀ tiẹ̀ fún mi.
Tèmi, má sọ fún ẹ.
So kí ló fẹ́ ká ṣe sí i?
Wọ́n fún wọn ní closing mark mi náà.
Ẹ̀ẹ́ kò sọ̀rọ̀.
Nípa kíkọrin ká máa tẹ̀síwájú.
Very soon, máa jẹ́ kí o mọ lucky guest mọ̀ sọ fún ẹ.
Ah, ah, o gbọ́dọ̀ jẹ́ kí n mọ̀, má tiẹ̀ mọ ẹni tó fẹ́ jí Dọ̀tun gbé lọ.
Níbo ló jí gbé lọ? Níbo ló jí gbé lọ? Báwo ni tiẹ̀? Ẹ Yẹmi, ó sọ pé ó máa sọ títọ̀ tiẹ̀ fún mi.
Ẹ má sọ.
Eh.
Ó ga ọ́, ẹ ti ẹ̀ bí orúkọ wa.
I'm sorry. Kí ni orúkọ yín?
Sexy.
Sẹ́?
Sexy.
Sexy. That is good. Hello. My name is Dotun. And you?
Monica.
Mo?
Monica.
Monica. Ah, yeah. Kí ni ẹ máa ní láti tì?
Heineken.
And you?
Stout.
Stout. Aboki Okola. How are you?
Fine. Wetin you want?
Any Kings. Own small stout.
I'm coming back.
Okay, no problem.
Dọ̀tun, mi lè stand it.
Kí ló dé dúró náà?
No, wàá bá mi.
Eh?
Wàá bá mi tó bá ṣe tán.
Nǹkan tí mo sọ fọ́ nìyí.
Ó fẹ́ fọ́ nípa ni. Ah, pé mo ní text message. Ta ló wá rántí mi báyìí o? Ọ̀rẹ́ mi máa ní o. Wo owó kí n send text message sí yàn tiẹ̀.
Mímí ò kí ń send text báwo?
Tó máa ń send.
Ẹ̀ tó tọ́, wọ́n máa ń send text ju ti tèmi lọ. Wọ́n mọ̀ obìnrin wọ́n máa ń ráyè náà.
So èmi ni mo ráyè tí mo send text message sí àbí? Má worry.
Torí wọ́n láì kó máa yí nǹkan mọ́ ọ̀yàn lọ́wọ́ mi sọ bẹ́ẹ̀.
Dáàbò mo ṣe rí mọ́ ẹ lọ́wọ́. Wo tẹ́lẹ̀ mo fẹ́ send text message kan tó dùn sí ẹni. Bọ̀ fún nǹkan tó sọ yẹn mi ò ní send ẹ̀ mọ́. Èyí tí fún mi send sí mi ń sìn, ọ̀bọ ẹ̀kan ló send ẹ̀ sí.
Fún mi. Èwo nínú àwọn ọ̀bọ̀ bẹ́ẹ̀ gangan?
Èwo ló fẹ́ mọ̀? Èwo ń tiẹ̀?
Anyway, abẹ́tà kò bá sọ̀rọ̀ kó má lọ gbé egun ẹlẹ́gùn o.
Ó wá sọ̀rọ̀ ẹ̀ di kòkòrò jóbijóbi. Ó sọ̀rọ̀ ẹ̀ di kòkòrò jówójówó kalẹ̀.
Mummy, kò rí bẹ́ẹ̀.
Ṣé o rò pé àgbẹ̀ sẹ́ńkù lélẹ̀ tó máa káwó lórí ẹ̀ ni? Àbúrò pé Central Bank wà lẹ́ńkù lélẹ̀ wa tó lè máa gbowó ń bẹ̀. Kò wá sí oṣù kan báyìí tó yẹ pé ó máa jálẹ̀ tó yẹ pé ò ti ní wálé. Gbogbo gbàṣà láàárín oṣù a máa wálé lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta láàárín oṣù. Ṣó dáa bẹ́ẹ̀?
Kò rí bẹ́ẹ̀, mummy. Naturally ní school wa lọ́hùn, omi tí àwọn mú bẹ́ẹ̀ yẹn ò dáa. So mo ní láti máa struggle láti ra table water or pure water ìgbà míì tí n bá rí nìyẹn o. Then omi ìwẹ̀ náà a máa rà ni. So definitely gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń kówó lọ, mummy. Yàtọ̀ sí pé mo dẹ̀ ń round out, ilé ni mo ti ń gbóúnjẹ lọ. So definitely báwo mo ṣe ní spend a lot of money like that on that issue? Gbogbo àwọn ọmọ tó ń wà school wa gan pátápátá gan, omi náà ló ń kó wọn lọ, mummy. So kò rí bẹ́ẹ̀ kan ṣe pé bóyá mò ń náwó anyhow. So
Wo wo wo, mo ti gbọ́ ṣàjẹ́ kí n gbọ́, gbogbo ọ̀rẹ́ ti yé mi. Wo ó jẹ́ mọ ọmọ ẹni tó ń ṣe.
yes, ma.
Mọ ọmọ ẹni tó ń ṣe kó mọ́nú ilé ta ti bí ẹ ta ti tọ́ ẹ o. Wọ́n náà ṣàárẹ̀ gbọ́n ẹ, orí bó ṣe ń hùwà sí jẹ́ pé ṣe ló ń múnú bàbá yín dùn. Ó nìyẹn sìn, bàbá yín ti ń plan wedding, ó dẹ̀ ti ní wedding tó ń fẹ́ ṣe fún un, talk of the town wedding ni. Ṣé wo fẹ́ kó ṣe irú ẹ̀ fún ẹ?
Mummy, mo fẹ́ ju bẹ́ẹ̀ gan, mummy. But kò mo ṣe pé mò ń náwó anyhow, màá ṣe ọmọ gidi, mummy.
Mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún wọn náà o, mo fẹ́ kó jẹ́ kó inú ẹ̀ dùn sí ẹ, kó yọ́nú sí ẹ o.
Mummy, màá ṣe ọmọ gidi. Ẹ ṣé ma.
Òkú, Ọlọ́run á bẹ́ẹ̀ ṣe o. Ẹ̀hẹ̀, kó fojú sọ́nà o, kó dẹ̀ fojú sẹ́kọ̀ọ́ ẹ, Ọlọ́run á fún ẹ mọ́ o, torí Ọlọ́run.
Ṣọ́ mọ́tò wọ̀ o. Màá ní kò sí ẹ̀ kí driver ìgbé lọ́wọ́ àti gbé ẹlẹ́yìn park. Ṣáà farabalẹ̀.
Yẹmi.
Ẹbí èmi náà kọ́ náà.
Okay, no problem.
Dọ̀tun.
Yeah?
Ṣorí, ó máa mú mi ká ṣe kíní kan fún Val yìí.
Kí ni ẹ̀?
Kí ara méjèèjì ká invite àwọn girlfriends wa, ká pé mẹ́rin, ká dẹ̀ jọ ṣe Val tó ń bọ̀ ìlà Abuja ń bí.
Girlfriends? Ah, no, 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 no. I'm not for that. Tí n bá máa pe èèyàn wá rárá, fún mi ni máa pè wá. Ṣó ti yẹ máa pe fún mi wá, èmi àti ẹ̀ á ṣe fàájì ní Àbújá ń bí, that is all.
Girlfriend tèmi náà ni mo fẹ́ invite, the love of my life.
Èwo nínú wọn?
Dọ̀tun.
Yeah?
Lọ́lá mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ gbogbo ìgbà yẹn náà ni. Sórí gbogbo Valentine tí mo ti ṣe láyé rí, èmi àti ẹ̀ la jọ máa ń dìjọ ṣe. Ó mọ̀ bí bó tiẹ̀ ṣe jẹ́ pé ó ti fẹ́ ṣe wedding, kí a jọ ṣe léyìí ká tiẹ̀ fi ṣe send off fúnra wa.
Yẹmi, gbé ọwọ́ ẹ̀ kó lára mi. Kò tí ì tán. Dúró síbí.
Ó sọ bẹ́ẹ̀ lẹ́ǹkan.
Ẹ dúró báyìí.
Okay.
Gbọ́nà. Bèbí tí ò ń fẹ́ yẹn yàtọ̀ sí eléyìí tí ẹjọ́ ń rora yín káàkiri yẹn, ibo ni wà àti ẹ̀ ti pàdé náà?
Rose. Rosie. Ọ̀rọ̀ Rose ló sọ wẹ́rẹ́ yìí. Ní photo section ọ̀rẹ́ mi kan, Fẹ́mi Ọ̀pálẹ̀mọ́. Ìgbà yẹn lèmi àti ẹ̀ pàdé ara wa. And àti ìgbà yẹn àti jọ ń get serious. Ṣùgbọ́n Rose kò dàbí Lọ́lá. Kò lè ever dàbí Lọ́lá. Sórí, Rose burú, kò mọ̀rọ̀ sọ, ó ń jowú, ó ná àgàkú. Wo kò tún mọ bẹ́ẹ̀ sè.
Yẹmọ. Okay. Mo ti gbọ́ ọ̀rọ̀ Rose, tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ló ṣe rí. But jẹ́ kí n advice ẹ fún kinní kan. Lady Lọlá tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, o need láti serious pẹ̀lú bèbí tí o bá fẹ́ ní rest fún ayé ẹ̀. Nítorí gbogbo ọ̀rọ̀ ẹ kò sí nǹkan kan míì tó ń rò mọ́ ju ọ̀rọ̀ Lọlá yìí lọ. Mo dẹ̀ ti rí i pé nǹkan kan wà nídìí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì yẹn. Àti pé gan tí ó bá wá sí fáà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, èmi fúnra mi máa fi ẹnu sí i, máa jẹ́ kí ẹ̀yin méjèèjì mọ̀ yìí pé Ọlọ́run kọ ẹ̀yin méjèèjì pọ̀. Pẹ̀lú bí mo ṣe ń wo ọ̀rọ̀ yín, and Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ ṣe ọkọ àti ìyàwó ara yín kalẹ̀. Ṣé ti yẹ ń sìn? One more thing, Yẹmi. Yẹmi.
Oh, Jesus Christ.
Ah, ṣé nǹkan mi ò ti wọ ọ̀rọ̀ yìí báyìí? Ọkọ Lọlá.
Adédọ̀tun.
Ah, adúpẹ́. Ẹ ti jí sáyé.
Ọ̀rọ̀ mi ò yé ẹ. Ó mọ Lọlá. Ọmọ Lọlá mi ọ̀wọ́n. Lọlá ga. Ó wá pọ́n tọwọ́ tẹsẹ̀. Sórí, níṣẹ́ ló dàbí òdòdó tútù. Eyín ẹnu ẹ̀ tó gún. Ó dẹ̀ tún níwà. She is the only girl I will ever love.
Oh, yeah.
Sórí mo ṣe ń wọ̀ yìí. Ṣe ló dàbí kò di Lọlá.
Kíkọ́ grab. Yẹmi. Okay. Just take it easy. Ẹ ọmọ kan ṣẹlẹ̀. Tí ó bá di ìrọ̀lẹ́, èmi náà lọ pé fún mi. A lè wá sí Àbújá, so a lè ṣe fàájì papọ̀. Ìyẹn ńkọ́?
Yẹ́dà, wàá tiẹ̀ lè rí Lọlá mi tí mo ń sọ.
Ìwọ náà rí fún mi. Ẹ bọ̀ jẹ́ kí n sọ kíní kan fún ẹ o. Lọlá ẹ̀ tí òun pariwo tó òun sọ pé fine. Tí o bá rí fún mi, wàá mọ̀ pé fún mi ó fine jù Lọlá.
Ah.
Má jà compare. Ah, má jà comparison yẹn ni kò má jà ṣe. Wo, àwọn Yorùbá ní tí àwọn èèyàn bá ń lọ, tó bá rí adimú, wọ́n á dọ̀pálẹ̀. Mi tí fún mi rí o, but I'm very very sure pé tí o bá rí Lọlá mi times 10, Jésù Kristi ń gbọ́, times 10 ló máa fi fine jù.
Ó fìyẹn lẹ̀ jàre, àti màá ṣọ́ọ̀jú gbogbo yẹn lọ ní àkànní ìdẹ fìyẹn lẹ̀.
Dọ̀tun, hello my baby, I missed you so much.
I miss you too.
Ó ga lára ẹ o, mo call ẹ, mo text ẹ, kó tiẹ̀ má lè return anything. Ah, ó ga ọ, Dọ̀tun.
Wo bí fún mi bí ẹni pé o mọ̀ mí ò ń ṣe mí nìyẹn o. Ó mọ̀ pé gbogbo à ń text message, à ń ṣe all those things yẹn, o mọ̀ pé kò sí nínú ẹ̀jẹ̀ mi, o mọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mo ti gbọ́.
Báwo ni?
Mo wà o.
Mo máa fẹ́ kó ṣe kinní kan fún mi ni.
Kí ni?
Mo fẹ́ kí o wá sí Àbújá ní ọjọ́ VAL. Tí o bá lè dé ní a day before, màá like ẹ̀ gan.
Àmọ́ kò ní sí gbogbo tibítibí yẹn ń bẹ̀ o, because a ti agree pé until after wedding o.
Ah, kí ni gan? O dẹ̀ ń sọ ní gbogbo ìgbà, o máa ń tẹnumọ́ tẹnumọ́. Ah, mi ò like gbogbo eléyìí.
Lọ ó dá, má bínú.
Ok, ṣé wàá wá ṣá?
Màá wá.
Wàá wá.
I promise you, màá wá.
Ok, o ṣé, thank you.
Okay, bye my baby, I love you so much.
Bye.
Dọ̀tun,
Yeah?
ṣebí wọ́n ṣì máa sanwó yẹn fún wa lẹ́nu?
Irú ìbéèrè wo ni? Nǹkan kan gbọ́dọ̀ yẹ owó yẹn lé ní. Ah, má ṣe rí kéré o.
Mo gbàdúrà kó máa yẹ o. Actually, mi ní project kankan tí mo fẹ́ execute. Ṣùgbọ́n torí Lọlá mi náà ni òun ti ṣetán àti wedding sìn. Ọmọ ẹni tí ò tí ṣetán àti ṣe wedding, ó ṣàdẹ̀yẹ kó help ẹni tó ti ṣetán àti wed. Tí má tiẹ̀ gbà owó yẹn sìn, tó bá ṣe pé èlò kan náà mo fi lè assist ẹ, èmi náà ṣe náà ọ̀rọ̀ wedding ẹ nìyẹn. So nǹkan tó ń ṣe mí nìyẹn.
Yẹmi,
Yes.
ó kàn máa ń fún rẹ ní problem ṣá.
Bí báwo?
Wáyé tó fi jẹ́ pé ọ̀rọ̀ bèbí òun ló gba gbogbo àkóso ayé ẹ̀. Ò ní nǹkan míì tó ń rò mọ́. A ò lè sọ̀rọ̀ pé ìṣẹ́jú 5 wà á ti sọ̀rọ̀ lọ lásìnú ẹ̀. Èmi tí mo jẹ́ ọ̀rẹ́ ẹ̀ gan, ò ní time fún mi. Kí ló dé? Ẹ̀yin lẹ́dẹ̀ máa ń ní feelings rádaràda fún obìnrin. Ó mọ̀ kí mi ò ráyè gbogbo yẹn. Ìjọ́ tí n bá dẹ̀ ṣe tán tàbí ìjọ́ tí n bá nílò feelings tó ní fún obìnrin, ó mọ̀ mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni máa fẹ́ ọmọ yẹn. Kí wàá ní gbogbo eléyìí? Sọ fún ọmọ yìí, sọ fún pé o love ẹ, o fẹ́ fẹ́ ẹ. Simple.
Adédọ̀tun, Lọ́lá ti ní ẹni tó fẹ́ fẹ́.
That is it. Ta lẹni tó fẹ́ fẹ́? Ta lẹni yẹn gangan tó fẹ́ fẹ́? Sọ fún pé o love ẹ. Simple.
Dọ̀tun, Dọ̀tun. Já gbàgbé ẹ̀, ṣáà jẹ́ kí a gba owó iṣẹ́ kí ni ráyè fi ṣe nǹkan tó fẹ́ ṣe wá kí àti létò.
Wá ìwọ ló mọ̀.
Fún mi, mo sọ pé olú ọ̀bọ̀bọ̀ yìí òun dì náà yìí. Tó bá lóòfẹ́ oníṣẹ́ pé ó fẹ́ lọ bá ṣe vow l'Abuja now, especially ibi tọ́kọ ẹ̀ gangan wà. Girlfriend, you have to be very careful.
Èmi náà ti rò ó tẹ́lẹ̀, ṣùgbọ́n nǹkan tí màá ṣe, mo mọ̀ nǹkan tí màá ṣe kí o lè ṣe.
Fúnmilọ́lá, kọ́lọ̀ máa ṣọ́ ẹni o. You have to be very very careful. Àkótó fẹ́ pé kò make up mind ẹ̀ o kọ̀.
Nǹkan tó ṣe ni pé kò ń ṣe pé mi náà love Dọ̀tun. Mo kọ́ wọn pé kí n kàn ṣe lẹ́yìn náà. At least lẹ́yìn wedding mi, mi ní ráyè fún gbogbo nǹkan báyìí mọ́ náà mọ́.
Anyway, kí ló bá máa bá mi mú bọ̀?
Anything tó bá fẹ́.
Ó mọ̀ ọ̀nà Àbújá.
Mọ̀ mi ò ní pẹ́ bẹ́ẹ̀, kí ló wá ṣe é sí? How many days mo lọ lò lọ?
Ṣé àwọn gbogbo àwọn lè tún fẹ́ ní káàdì
Àwọn gbogbo kí ni? Wọ́n ṣàmọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí, mi ò láìpẹ́ wàhálà jàre.
Tolú.
Yes, aunty.
Ń bò lọ lọ?
Mo fẹ́ lọ ra card.
Ó fẹ́ lọ ra card. Ta ló fẹ́ lọ rà fún?
Má lọ.
Anyway, máa lọ.
Má pẹ́ ṣùgbọ́n.
Lọ ra wá gbà o. Ah, ó ga o.
Àbúrò ẹ̀ náà máa sọ pé òun mọ̀ nípa love nìyẹn.
Ó ti ẹni bó ṣe ń catwalk. It's a serious issue.
Ó yá, make sure pé luxurious bus ní kò wọ̀ o. Torí gbogbo àwọn ń fò lókè tó ń já ní ìṣẹ́jú ìṣẹ́jú bígbà tó yẹ pé wọ́n fi katapọ́ọ̀tù jẹyẹ bọ́ lójú ọ̀run yìí, ó súyàn o.
Mọ́mì, ṣẹ̀ṣẹ̀ rí àtàwọn tó ń fò lókè àtàwọn tó ń rìn ilẹ̀, kọ́lọ̀ ṣáà máa ṣọ́ gbogbo wa ni. Ṣẹ̀dẹ̀ rí luxurious bus tẹ̀ ń sọ ìgàn náà, tọ̀sán tòru lọ́ fi ń rọ̀bù wọn. Kọ́lọ̀ ṣáà máa dáàbò bo gbogbo wa ni.
Òótọ́ ló sọ ná. Kọ́lọ̀ ṣáà máa dáàbò bo ayẹyẹ bó ṣe sọ. Àti pé àwọn ìjọba gan apá wọn ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Káwọn náà bá wa mójútó gbogbo ohun tó ń fa ìkọlùkọgbà, kí plane máa jálé ní, kí gbogbo nǹkan burúkú máa ṣẹlẹ̀, kó bá wa mójútó. Torí kò easy. Kọ́lọ́run lè bá mi rẹ gbogbo àwọn tí nǹkan burúkú yìí tó ṣẹlẹ̀ sí, kọ́lọ́run bá mi rẹ̀ wọ́n lẹ́kún. Torí kò easy, ẹni tó kàn ló mọ̀ o. Kọ́lọ́run ṣàánú kí nǹkan burúkú má kàn wá o.
Báwo wà nísìnyí, mọ́mì?
Ó tiẹ̀ wá sú mi. Ẹni tó lọ ṣe táyà látàárọ̀, ó kọ̀ kò dé. Ṣé ká lóun tiẹ̀ dé ń sìn ní, à lè drop wọ lọ́nà. Èmi gan máa gbabi tí mò ń gbà lọ. Àsìkò ti lọ, gbogbo táìmù.
Anyway, ṣá ojú ọkàn mi, mọ́mì.
Ẹ dúró, á tó dé. Ń dè mí gan dúró bí ṣe wà yìí.
Yẹmi, jọ̀ọ́, mo fẹ́ sáré dé Èkó. Jọ̀ọ́, má bínú, jọ̀ọ́ tó lọ.
Kí ló fẹ́ lọ ṣe?
Má bínú, jọ̀ọ́ tó lọ.
Ìgbà wo ló ti ń rò tẹ́lẹ̀?
Tí n bá dé, màá máa explain fún ẹ, ṣó ti gbọ́?
Sorry, bóyá ìyẹn ni mo gbọ́ tó ń sọ pé kí mínísítà fi driver ránṣẹ́ sí.
Oh yes. Driver yẹn gan ti wà ń ta. Òun ló máa gbé mi kó tó di pé mo take off. Ṣùgbọ́n jọ̀ọ́ tó lọ.
Dọ̀tun, Dọ̀tun, a sọ̀rọ̀ àná di bá mi nìyẹn. Báwo làwọn plans wa àti àjọ àgírípà máa ṣe?
Oh Yẹmi, how are now?
Sọ fi mí lẹ̀.
Jẹ́ kí n máa lọ, jọ̀ọ́ tó lọ.
Ìgbà wo ló ti ń ro eléyìí náà?
Oh God.
Má pẹ́ kó tó dé o.
Mo ti miss ẹ already.
Take care. Best friend mi ti máa ń sọ fún ẹ pé mo fẹ́ kó meet ló dẹ̀ ń lọ yẹn ṣá.
Èyà, mami tẹ̀ lọ́jọ́ mi anyway.
Ah, ó dùn ọ́.
Meanwhile, Yẹmi, mo máa sanwó mọ́tò tó gbé mi wá o.
Bọ́ọ̀sì line.
Bọ́ọ̀sì ẹ̀ executive bus kìíní lówó yẹn náà. Full AC, mẹ́ni, mo mọ iye owó tí mo san. Máa sanwó mi o.
Yes ma, I'm free.
Mo ti gbọ́.
Come, I miss it.
I miss you anyway.
Wait, wait, wait. You've not really changed.
I'm not really changed.
Are you still naughty? Yeah, man. No, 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 no. No, lè gbé, lè gbé.
Oh, I miss you.
Angel of my life.
Ah.
Yeah, Abuja. My love is here.
Yẹmi, Láyẹmí, ti jẹ́ kí n sọnù sínú ilé yìí o.
Problem ọkàn mi ṣá. Sórí gbogbo àti mi àti ẹ bá ti in part ways, tá a bá fẹ́ pínyà, ṣé ló máa ń dàbí pé ìdajì ẹ̀mí mi ló ń lọ?
Really?
Yes. Ṣé o mọ̀ pé gbogbo ìgbà ní ìjọ ayé mi máa ń feel bíi pé ìwọ gógó ní egungun ìhà mi?
All right. You know I love you very much.
I know, but that is not enough.
It is not enough. The fact that I love you too. Oh, okay for me. And you love me
Somebody else is having you.
too. Now, at least don't know what you want to spend round pẹ̀lú ẹ̀ to make you happy forever, even if I won't live with you. Okay?
Okay?
Kí ni?
Jẹ́ kí n fi hàn ẹ́ bó ṣe máa ń rí if a man is in love with a woman.
Báwo ni?
Fúnmilọ́lá ńkọ́? Ṣé kò sí lé mi? Òun ló ní kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́.
Máa bọ̀ lẹ́kọ̀ọ́ báwo ni? Ẹ gbà mí. Kí wàá ló lè ṣẹlẹ̀?
Wọ́n ṣe sùúrù náà jẹ́ kí.
Ẹ jẹ́ kí mi náà máa try.
Oh, come on, come on.
Please just kí ni?
You know, it's like you beat me to it last night.
Ah,
But now, I want to show you what I have in store.
you are never tired.
I know I can never be tired.
Easy. Oh, no.
Let me see. No, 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 I want
Stop it, just. Oh, God.
Hello Fúnmilọ́lá. Bó ló wà?
Mo wà l'Ábùjá.
Ó wà l'Ábùjá kẹ̀. Dọ̀tún ti wà ń bí oníwọ̀ ló ní kó máa bọ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ gbé fún ẹjẹ́ ń bá sọ̀rọ̀ sá.
Ok, dúró kó bá sọ̀rọ̀. Kí ló ń fẹ́ sọ̀rọ̀?
Ẹ ló máa yá. Ń gbọ́, ṣé Àbújá ló wà?
Mo wà l'Ábùjá. Ó ṣàmọ̀ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ wípé ká kó máa bọ̀ lẹ́kọ̀ọ́ ká pàdé. But mo try number mi get through sí ẹ. Ká ní mo dẹ̀ mọ̀ pé àwọn company mi máa ní kí n wá sí Àbújá kí wọ́n ṣiṣẹ́ mi ìbá ti ní kó kúkú dúró dè mí níbẹ̀. Jọ torí lọ máa yẹ kí mọ́mí àti dáàdì máa panic, ṣó ti gbọ́? Tó bá ti di ọ̀la tí má ti padà wá sí Èkó, ẹ̀ máa wá rí ẹ, ṣó ti gbọ́? Bye dear, I love you.
I love you too, love you too. No problem. Daddy, kò sí problem kankan. Èmi ni mo yẹ àdéhùn tí a jọ ṣe fúnra wa.
Ṣọ́ṣà ní ó wà alright.
Ẹ ó lò wá òkè, no problem.
Ìgbà mo jẹ́ ti gbọ́ love you, love you yẹn, ọkàn mi balẹ̀.
Ọlọ́run máa jẹ pé tí ò fẹ́ kú.
Ó ti dájà alẹ̀ tí mo rí ẹ tí mi rí Fúnmilọ́lá. Kí ni ìjókòó mi wúlò fún?
Kódà.
Must you tell him you love him while you're with me?
Má bínú,
No, sọ fún mi, ṣó yẹ kó sọ fún pé o love ẹ̀ ńgbà tó wà pẹ̀lú mi bí?
má bínú.
Má bínú, kí ló sọ fún mi? I'm sorry. Má bínú pé mo ṣe báyìí sí ẹ.
Mo náà ṣàmọ̀ pé mo love ẹ now. Situation tí mo tajọ wà bẹ́ẹ̀ yóò báwo ló ṣe fẹ́ kí n nígbà tó dá má bínú.
Ó máa ń ọkàn mi láàmú láti rí ẹbẹ́ yẹn náà.
Má bínú. Jọ my baby.
Jọ, má máa sọ pé olùfẹ́ lómi mọ̀ tó bá wà lọ́dọ̀ mi. Jẹ́ kí n máa ẹ̀ sọ oúnjẹ tó wá jẹ.
Ah ah. Ẹgbẹ́ tá a fẹ́ ṣe ń kọ́. Ṣé tí o ò fẹ́ ṣe mọ́ ni tí wọ́n ṣe? Let's continue.
You sure we will continue?
Mo fẹ́ continue.
You sure?
Mami said. Ó yá jẹ.
Báwo lókè no you come.
Ó ga ọ́. Ṣé mo pọ̀ lẹ́yìn kó máa ṣe gbogbo nǹkan tí mò ń ṣe? Ó wá ń jókòó síbi oúnjẹ lọ máa gbé oúnjẹ wá fún
Kí ló sọ?
un.
O gbọ́ nǹkan táwọn Yorùbá sọ ni. Wọ́n ní adé orí lọkùnrin jẹ́, so o expect mi pé kí n máa fi adé orí mi wọ́lẹ̀ kí n lọ máa fi gbóúnjẹ wá fún ẹ?
Ṣé torí pé mo ní kó lọ gbóúnjẹ wá fún mi ló ti wá mí pé o fẹ́ mo sọ ẹ́ dẹrú obìnrin? Kò mean anything now.
Ah, no, o understand nǹkan tí mò ń sọ. I'm an African man. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí nínú ẹ̀jẹ̀ mi rárá. And ọmọlúàbí gidi tó jẹ́ ìyàwó lé, àwọn iṣẹ́ kan wà tó wà fún ìyàwó lé. Bíi pé mo fẹ́ sùn lálẹ́, kó tẹ́ bed mi dáadáa. Mo fẹ́ lọ sí toilet, kó gbé omi lọ sí bedroom fún mi. Mo fẹ́ lọ síbi iṣẹ́ láàárọ̀, kó ti mú aṣọ tí mo fẹ́ wọ̀, kó press ẹ̀ fún mi. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni iṣẹ́ obìnrin. Báwo ló ṣe máa expect mi kí n lọ máa gbé oúnjẹ wá fún ẹ kó dẹ̀ jókòó?
Ó ti tó, má bínú ṣe ti gbọ́.
Tí ò bá jẹ́ irú ibi tá a wà yín sìn, ó yẹ kó tiẹ̀ bẹ̀rẹ̀ díẹ̀. Tó bá fẹ́ gbóúnjẹ fún mi, kó o tó gbọ́n kúnlẹ̀ díẹ̀. Bọ́n mo pé tá a bá wọlé, gbogbo àwọn nǹkan yẹn máa ní láti correct díẹ̀. Yẹn bí irú àwọn aṣọ tó ń wọ̀ yìí, mi ò like ẹ̀. You are my African queen. Mi ò fẹ́ kó máa ṣíra lẹ̀ báyìí ní gbogbo ta káàkiri. Kò pọ́n wọ náà lé nà ó. O ti gẹ̀tẹ̀. And má dẹ̀ rí ní rí wípé mò ń try láti fẹ́ sọ ẹ́ dẹrú. No. Mo kàn ń jẹ́ kó mọ àwọn nǹkan tí mo fẹ́ ni. Ṣó ti yẹ ń sìn?
Dá má bínú ṣe ti gbọ́.
Thank you very much. Ọ̀fadà woman always ó máa ń dùn gan. Bóyá wàá wá lo bí oṣù kan àbí méjì lọ́dọ̀ woman kó lè fi kọ́ ráìsì ní sísè.
Ṣe wá mí pé mi ò mú oúnjẹ sè ló sọ yẹn.
Ọ̀ ó wá lè ṣe kó dùn tó yìí. Èmi gan mo mú oúnjẹ sè jù ẹ lọ. Ó kàn jẹ́ pé mi ò kàn lè máa lọ sí kitchen kí n lọ máa dààmú tú àjókòó, máa lọ sí kitchen, máa lọ máa dáná, máa lọ máa fi bàbá àbèjì, máa lọ máa fi polẹ̀ ní kitchen láéláé, kí n máa forí adé mi wọlé káàkiri.
Sorry o, Mr. Adeorí. Iṣẹ́ àjàjẹ.
Ah, òun lọkọ jẹ́ o. Àwọn lọkọ jẹ́.
Dọ̀tun, ó sọ fún mi báwo lè kọ́.
Èkó. Ah, tèmi mà ti bá mi mẹ́. Èkó wà pa, ó kàn jẹ́ orí ọwọ́ tí èmi àtọmọ yẹn wà.
Orí ọwọ́ tẹ wá. Irú ọwọ́ wo nìyẹn?
A ti jọ sọ pé ó di after wedding kó tó di pé a ṣe gbogbo eré pátó normal láti ṣe. Yẹmi, ká gbà fọlọ́run nísinmi, tèmi ti bá mi nìyẹn náà, kò yẹ kó máa fi mí rẹ́rìn-ín.
Àbínú, mi fi ẹ́ ṣe ẹ̀yẹ́ o. Ó kàn jọ mí lójú pé níbi táyé lajú dé yìí, ẹ̀yin sì tún wà lórí ọwọ́ kan. Sórí lọ́lá mi, inú ilé gbogbo ojú lajú ń gbà tó wà.
Ẹ gba DJ ni.
Àgbà DJ, nǹkan tá a ṣe ojú ká gba DJ lọ. Sórí nínú ilé yìí, àjọ galala, àjọ sọ, àdẹ̀jọ́ yàwùzẹ̀. Sórí gbogbo àwọn nook and cranny nínú ilé yìí àti kitchen wa tó wọ̀ ẹ́. Ká ní àwọn ṣíbí gbogbo àwọn utensils ẹ lè sọ̀rọ̀ ni. Wọ́n á ṣàlàyé nǹkan tá a dá lára ní kitchen yẹn. Nígbà tó di àárín kan, ìbí ń bí ni mo lé ọmọ yẹn wọnú yàrá ẹ̀.
Yẹmi,
Ẹ
má jẹ́ kí n gbọ́ pé room mi ló gbé ọmọ yẹn wọ̀.
I'm sorry.
Yẹmi.
I'm sorry.
Yẹmi. Ah, ó ti wá ìyàwó ráúráú. Ráúráú.
Ẹbí mi kọ́. Sórí Dọ̀tun, the last time tọmọ yẹn wá bí, mo gbà lóòótọ́ pé Ọlọ́run kọ èmi àti ẹ̀pọ̀ lóòótọ́ ni. Ǹdẹ̀ ló ti lọ báyìí sí mi, ó ti dáyún lẹ̀ fún mi. You know, I'm missing her right now.
Yẹmi,
Hmm?
ṣé kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ọlọ́run má jẹ́ kí ọmọ ẹ̀ kó Ó sọ ẹ́ di nǹkan mi. Ìwọ ló fà ó. Wà wá sáré lọ sí kòǹsìn. Wà á lọ stop wedding plan ọmọ yẹn. Wà á jẹ́ kó mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́. Lóòótọ́ lóòótọ́ ni Ọlọ́run kọ ìwọ àti ẹ̀pọ̀. Jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Ó gbọ́ orin tí àwọn olórin máa ń kọ ni. Wọ́n ní àyè sì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe. Yẹmí. Àyè.
Ṣì wà láti tọ́mọlúwàbí ẹ ṣe.
Wo bí ẹ̀yin lè máa fall in love. Èmi kò sóhun tó ń jẹ́ love nínú ayé mi rárá rárá. Àmọ́ kinní kan ló dá mi lójú. O lè gba ọ̀pá lọ́wọ́ afọ́jú. Yẹmí, kò sí ẹni náà láyé mi ò tíì rí tó lè gbà fún mi lọ́wọ́ mi. Kò sí.
Mo mọ̀, mo mọ̀.
Ó mọ̀. Ò ní ṣánkú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò ní fẹ́ kẹ́ disappoint mi, ṣó yé yín? Torí pé àwọn èèyàn ńlá ńlá ńlá, àwọn olórúkọ ni mo fẹ́ invite party ọmọ mi, ṣó yé yín? Mo fẹ́ kí play yín yẹn kó hit gan. In fact, kó hit ju ètè play lọ́dọ̀ chief lọ.
Madam, ó yẹ kẹ́yìn náà trust wa. Anytime, any day, good music là ń fáwọn èèyàn. Ṣe gbọ́? Kò sí wàhálà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ti ẹ̀ trust yín náà, but this time around I want some uniqueness. Ṣó yé yín? Mo fẹ́ kó unique gan, ṣe mọ̀, kó wà okay, káwọn èèyàn rí kọ́ rí pé ah, standard party lélẹ̀.
Kò sí wàhálà mà. Ṣe ti gbọ́?
Alright, okay.
Àgbọ̀nsalẹ̀ ló ní họ́wùhọ́wù, ahọ́n ló ní kínlakínla. Tó ti yé yín? Àwòkọ́ lórílẹ̀‐èdè àwa ńlá ní music gidi gan. Ẹ fi gbogbo ẹ̀ lẹ́ dá mi dá náà. Ẹ dá mi dá, kò sí wàhálà.
Ẹ ṣé gan ni. Madam, so
Ẹ madam, one more thing ma.
ṣé nípa tó ń jẹ? No, ẹ fọkàn balẹ̀. Mo ti contact àwọn caterers mi, wọ́n dẹ̀ máa ṣe oúnjẹ tó dùn tó jẹ́ pé ẹ̀tẹ́yìn gan bá jẹ ẹ̀ mọ̀ pé oúnjẹ gidi lẹ jẹ. Ṣó yé yín? Ẹ fọkàn balẹ̀, everything ló máa wà in order. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn?
No, oúnjẹ kọ́ ni mo fẹ́ sọ mà. Ìgbà tí ẹ pẹ́ sọ pé àwa náà máa play ní engagement. So ìyẹn ni mo rò máa ní kí n sọ fún yín kẹ́ lè sọ fún àwọn oní ọlọ́pàá dúró, ọlọ́pàá àjókòó. Torí ìgbà míì wọ́n kàn tójọ́ lọ rẹpẹtẹ tó wọ́n ní jẹ́ kí music lọ, kí gbogbo ẹ wọnú ra wọn. Ṣó ti yé yín? Kéèyàn kan má bàa díyàn kan lọ́wọ́. Àwọn mi kẹsàn ìgbà táwọn máa bẹ̀rẹ̀, ìgbà tó máa dúró, káwa náà lè play. Ṣó ti yé yín nísìn?
Òótọ́ lẹ sọ, but ṣe rí nípa tìyẹn, kò ṣe fault àwọn náà. Bó ní party bá ṣe party ẹ̀ ló ṣe máa bá a pè. Ṣó yé yín? Á fún gbogbo wọn ní àkókò tí oníkálukú máa play tiẹ̀. Àfún ẹ̀yin time tí yín, àfún àwọn náà time tiwọn. Party tèmi fẹ́ ṣe kò ń ṣe oníwọ̀ṣọ̀wọ̀ṣọ̀ rárá o, kò ń ṣe party rádaràda. In fact, tẹ́yìn gan bá dé party mi, ẹ rí nǹkan tí mò ń try láti sọ. So kò sí wàhálà, ẹ má worry, everything ló máa take shape. Ṣó ti yé yín?
Madam, mẹ́jọ máa question tèmi fẹ́ béèrè ni pé ṣẹ́yìn lẹ máa ra nǹkan engagement tá a máa bá yín dì ní, àbáwá la máa rà tá a máa bá yín package ẹ̀? Torí ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wè mí yìí, iṣẹ́ mi ni máa ń gbájúmọ́ o. Látìgbà tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ lè rí kí n ṣe ṣọ́bọ́lọ́yọ ké sí nǹkan tí ò bá kàn mí. So nǹkan tí mo kàn fẹ́ find out nìyẹn mà.
Kò sí wàhálà, ẹ ṣàṣe sùúrù, ṣó ti yé yín? Ẹ ṣe sùúrù.
Ẹ jọ̀ọ́ máa, mo ti fẹ́ máa lọ. Actually kò yẹ kí n wà ń bì. Ṣóyè mi ìdẹ̀lẹ̀ wà ń bì kí ọ̀pọ̀lọpọ̀ máa wá ṣẹ́gìrì sí mi lára. Máníjà mi ló yẹ kó wá bá yín sọ̀rọ̀. Ó kàn jẹ́ bóyá jẹ́ ló jẹ́ kẹ́ rí mi bí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ máa lọ, mi ì tí ẹ lè.
No, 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 ẹ má ṣe yẹn, ṣó ti yé yín? Ṣe rí,
Ẹ máa wọ́n tí yín, madam, ìsọ̀rọ̀ ní gbèsè. Ṣẹ́rí tí wọn bá ti lè sẹ́sọ̀ dialogue ẹ̀ mà, kò ń ṣọ̀pọ̀lọ́ nìkan ló máa ṣẹ́gìrì sí lára, kọ́ńkọ́ń gan máa ta ètè yẹn pa ìwọ̀n tó ń kọ.
ẹ wò, torí Ọlọ́run, mi ò ní fẹ́ wàhálà láàárín ẹ̀yin méjèèjì. Mi ò ní fẹ́ kẹ́ máa ta òun síra yín rárá ni. Nǹkan tá àti ìbẹ̀rẹ̀ tẹ́ tí ń ta òun báyìí nù, mi ì fẹ́ kẹ́ irú ẹ̀ wáyé. Ṣé rí bí wọ́n ṣe jókòó yìí, ẹbí kan ṣoṣo ni wá. We are one big family. Mi ò dẹ̀ fẹ́ ká máa ta òun síra wa lórí nǹkan tí ò tó nǹkan. Èmi kẹ̀dẹ̀rẹ́, mo ti ṣetán láti settle everybody bó ṣe tó àti bó ṣe yẹ. So ẹ fọkàn yín balẹ̀, kò lè sí wàhálà. Tẹ́yìn kan bá dé party tá à ń sọ yìí, ẹ rí bó ṣe rí i, ẹ mọ̀ pé kì í ṣe just any party. Ṣó yẹ yín? So ẹ mu drink yín, madam, ó yẹ ẹ mu drink yín, uncle, ó yá. Kafilat, àwọn fàṣọ oúnjẹ ti ready, kó wá serve wọn. Uncle, ẹ mu drink yín. Ṣé ti gbọ́? Ẹ mu drink yín. Kò lè tó gbogbo yẹn. And nípa ẹrù engagement tá à ń sọ, ẹ má worry, máa fún yín lówó, ẹ máa ṣí ṣọ́ọ̀bù máa fún yín.
Ṣe ń bínú.
Ah, mo ní kí n wá rí Reverend kí n lè béèrè ìgbà tá a máa bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lórí ìgbéyàwó.
Oh, ah, ní ìbéèrè mi ṣáà ń tẹ̀lé ẹ.
Ẹ ṣé wàá fẹ́ lọ pa ẹ jẹ?
I'm sorry.
Dá lọ jẹ.
Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́ ọmọ mi. Olúwa yóò jẹ́ kẹ́ bára yín kalẹ̀. Ìgbéyàwó yín yóò túra kalẹ̀. Ẹ ó bá kọ, ẹ ó bá bọ̀.
Àmín sir.
Nídìílé ìyá, nídìílé bàbá, Olúwa yóò ṣe àwọn ọmọ yín lólókìkí. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Daddy, mo ní kí n wá béèrè ìgbà tí èmi àtọkọ mi máa bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lórí ìgbéyàwó wa ni sà.
Oh, that's better. Ó tiẹ̀ dá tí ẹ̀ méjèèjì wá. Mo tiẹ̀ sì wá rí àrídájú pé ẹ ti ń dára yín lẹ́kọ̀ọ́. Olúwa yóò sì jẹ́ kí ìgbéyàwó náà kó yẹ yín dálẹ̀.
Àmín sir.
Ẹ bá kọ, ẹ ó bá bọ̀.
Daddy, òun ò ṣọkọ mi sà. Ọ̀rẹ́ mi lásán lòun, Yẹmí lòun jẹ́. Èmi àti ẹjọ́ ń lọ síbì kan ni mo kàn ní kájọ sáré débi kí n béèrè lọ́wọ́ yín ni sà.
Yes sir.
I'm sorry. Arákùnrin, hope you are not embarrassed.
Rárá sir. Rárá sir.
Má bínú. God bless you.
Amen.
Anyway, concerning your counseling, tó bá di ọjọ́ Tuesday, kẹ́ wá rí mi.
Okay, sir.
Olúwa yóò gbàdúrà yín. Olúwa kó bùkún fún yín. Ọ̀nà yín yóò já sí ire. Ọ̀dọ́ ní ilé ọ̀dọ́ máa ń yọ̀ ní lórúkọ Jésù, ẹ̀rù yọ̀ ṣubú. Jésù lọ.
Ẹ ṣé gan sà.
Ok o, màá dẹ̀ máa retí ẹ̀.
Yes, sir. Yes, sir.
Màá máa retí ẹ o.
Okay, sir.
Ok.
Màá jíṣẹ́ fún àwọn.
Ok o. Bá mi kí má mi ẹ o.
Gbọ́nà. Mo gbọ́ tó ń ṣàmì lọ́sàn-án ìgbà tí Reverend gbàdúrà. Níbo ni wọ́n ti rí tán ti ṣe irú nǹkan báyẹn náà?
Mo ní láti ṣàmì náà. O gbọ́ táwọn Yorùbá máa ń ní nǹkan tó bá ń wuni ló ń pọ̀ lọ́la ẹni. Sórí ọ̀rọ̀ tí Reverend sọ lẹ́ǹkan ẹ̀, ohun èèyàn lóhun Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ ni Reverend sọ yẹn.
Kí ló fẹ́ gan-an?
Káà méjèèjì fẹ́ra wa nìyà gẹ́gẹ́ bí tọkọ àtaya. Sórí Lọ́lá mi, ṣé wò rò pé a lè build the home? Mo mean home tó máa nice gan. Kó bímọ látara mi. Sórí inú ọkàn mi báyìí ló wà. Mi dẹ̀ lè yọ ẹ́ kúrò ńbẹ̀ láìláì. Ara reason tí mo fi wá láti Àbújá gan-an.
Tálẹ́jọ́ fẹ́ fẹ́ra yín sílé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó?
Ìwọ of course.
Èmi? Gbọ́nà, níbo ló ti rí tán ti ń ṣerú nǹkan tó ń sọ yẹn náà? Sọ fún mi náà, ṣé lẹ́yìn tí a ti mú aṣọ ẹbí, tí wọ́n ti bẹ̀rẹ̀ engagement sọ̀rọ̀ àtolórin, tí wọ́n ti print IVs, wọ́n ti fún everybody like this.
Ó ń pariwo.
Mo ń pariwo. Ó mọ̀ pé kò lè possible ni, kò lè work. Ah! Tó bá jẹ́ nǹkan tó ń rò nìyẹn, kó yẹ lọ fi ìrònú ẹ̀kọ́ igi gbàgbé ni. Ẹbí ẹ̀dẹ̀ kọ́, ẹbí ẹ̀kọ́, èmi mo fà á.
Lọ́lá.
That's interesting. Anyway, nǹkan tó ṣe kókó ń bẹ̀ ni pé bá ṣe parí, k'Ọlọ́run pèsè iṣẹ́ ayọ̀ fún wa.
Àmín o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti graduate tipẹ́ ń gbòòrò tí wọn ò ríṣẹ́, wọ́n ti rìn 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 gbogbo sóòlù bàtà wọn ló ti jẹ. K'Ọlọ́run ṣáà jẹ́ káwọn àríṣẹ́ ayọ̀.
Àmín o, àmín o.
That's the most important thing.
But a ó máa gbọ́dọ̀ fara wé Dọ̀tun. Ṣòrí ọlọ́mọ yẹ kí orílẹ̀-èdè burú o. Tí nǹkan bá dágbá ó lé ní Dọ̀tun bó ṣe wà yẹn, á kọ̀ gbọ́n pálí ẹ̀ ní òkè òkun yá.
Babaláyé àárín wa nìyẹn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má ṣeré lọ sí gbogbo area yẹn.
Kò lè tó yẹn. Ẹ wo bí ọ̀rẹ́ gbogbo ẹjọ́ tẹ̀rọ tó. Má gbàgbé pé títí weekend tí a bá ti dẹ́kọ̀, ṣọ́n pé mo sọ fún ẹ pé mo fẹ́ mú ẹ hàn fún mi, mo fẹ́ kí wà tiẹ̀ mọ́ra.
Sọ bẹ́ẹ̀.
Nítorí ìwọ ló máa ṣe best man mi. Kò dẹ̀ yẹ kí ìyàwó tí o fẹ́ dúró lẹ́yìn ẹ̀ kí wà tiẹ̀ kẹ́ má lè jọ ríra yín tàbí kẹ́ má mọ̀ra rí.
God, I am honoured. To what do I hold this? Mo ti gbọ́, mo ti gbọ́, ṣùgbọ́n ṣe rí àdúrà tí Ayọ̀ ṣe lẹ́ǹkan yẹn, ìyẹn náà ṣe pàtàkì ká ṣe nǹkan síta wá dé kó ṣe wọ́n.
Ká ṣáà sọ pé Dọ̀tun, Ó fẹ́ kúrò ní compassion to become a married man.
Àbí o.
Gbogbo
Gbogbo ara máa kúrò mbẹ.
That means àwa ṣì ní hope àti ṣe fàájì ń gbòòrò ni.
Fàájì wo ló ń ṣe pẹ̀lú rògbòn tó ti kẹ́nu ẹ̀ yìí?
Wọ́n ọkọ mi ò lọ́mọ jàre, ọkọ mi ò lọ́mọ.
Ọkọ ẹ wo ni ò lọ́mọ ẹ? Fún mi, ọkọ ẹ wo ni ò lọ́mọ? Àtẹ̀sígbọ́gbà tó wà l'Ábùjá nísìnyí tó ti padà sí kò ó ní choice ni wọn láti apologize fún ni. Nǹkan tó ti fẹ́ ló sọ fún ẹ yẹn o, kò dẹ̀ lajà lọ. Ẹ́ já lọ bẹ́ẹ̀ kó apologize fún kó gbogbo ẹ díẹ̀ kúrò ń bẹ̀.
Ìyẹn ni kò máa sọ. Lóòótọ́ mo nífẹ̀ẹ́ ìgbà tí mo ṣe ń di nígbà tá a wà ní school. Ó dẹ̀ mọ̀ pé mo ti promise èèyàn kan wedding everybody ti mọ̀ sí. Ṣé tí méjì ṣe gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn? Nǹkan tó sọ fún mi, ìyẹn ni kò máa sọ o.
Ó dáa, má bínú, má bínú, ṣùgbọ́n ìwọ náà wọ́n sìn lágbájá ti bọ́ sí, tàmẹ̀dù náà ti bọ́ sí, kò sí kankan ní wọn tó máa bẹ́ẹ̀ délé ọkọ náà. Ẹ́ tó bá ti lọ apologize fún sìn, ìyẹn náà ti kúrò níbẹ̀ nìyẹn.
Ẹ ìyẹn ni kò sọ, òun náà mọ̀rọ̀ sọ, máa lọ bẹ̀.
Yà ló mọ̀ pé ọ̀gán láìpẹ́ kọ ọkọ̀ ń jẹ́ sí ni.
Mo láìpẹ́ lóòótọ́ bọ̀ tí mo mọ̀rọ̀ sọ, ṣé kì í fèèyàn lẹ̀
Ó ṣàdẹ̀ tí wà lẹ́kọ̀ọ́ nísìnyí. A dúpẹ́ òkú sí pé yẹn ló jẹ́ nǹkan yìí.
Ah, Rose, èmi ni la fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Oníwàhálà o, Ọlọ́run gbọ́ oníwàhálà.
Yẹmi, ṣé táwọn ò tí tó láti lọ rí mọ́mí mi?
Ṣé o ń gbọ́ mi?
Mo ń gbọ́.
There is always time for everything. Gbogbo nǹkan lásìkò wà fún láyé. Ó ṣàrí pé mo ṣe ti Àbújá padà sí Èkó ni. Mo ní time láti settle down. Ìgbà wo la dáṣọ táàrí lẹ́ fi wọnà? Tásìkò bá tó máa lọ mọ ọmọ mi, mi ṣáà ní mi lọ.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tá lẹ̀ ń béèrè?
Nísòro èmi ló ń béèrè.
Kí ní sùúrù bíi ti báwo? Ìwọ ló ń béèrè ní olè dúró síta tó ń já wọlé. Tell me, Yẹmi sọ fún mi, tó yẹ pàṣẹ kankan lọ́ṣẹ́ bó ṣe máa já wọlé náà nìyẹn.
Ó dẹ̀ fọmọ ilé.
Jẹ́mi mi ò ní fi sílẹ̀. Ṣé bó sọ fún mi pé kò sí kankan láàárín yín mọ́? Ṣé ó sì lásán tọ́jọ́ wa ní yàrá ṣùgbọ́n pé bó ṣe ń dárúkọ ọmọ dáradára ọmọ burúkú èkejì ajá yìí nìyẹn. Mo mọ̀ pé ò lè fi sílẹ̀. O ò dẹ̀ tí ì fi sílẹ̀. Àwa aṣojú èmi àti ẹ̀. Ṣé orí wọ? Ojú tí mo dì yìí ti máa là bẹ́ẹ̀. Come on, get out of this place.
Òun embarrass àlejò mi lójú mi bẹ́ẹ̀ náà.
Àti mọ tiẹ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé o máa tẹ̀lé. Ilé làpò tí ń jókòó lè jọ máa bá mi bíbá yìí.
Rose, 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 láyé láyé ẹ, láyé ẹ má ṣe irú nǹkan tó ṣe ń sìn mọ́. Irú èèyàn wo ni ẹ gan-an? You be after my life. I'm sick and tired of you. Already sú mi jọ. Ìwọ nìkan lóbìnrin ni. Tí mi bá tiẹ̀ fẹ́ rú ẹ, ṣé mi ní lẹ́nu mi fẹ́ ni? Gbogbo gbà, gbogbo. God. Irú èèyàn wo tiẹ̀ ní mo kò ní jíjẹ ayé mi gan-an. Irú obìnrin wo ni ẹ?
Mo rí, ó dà pé o ti make up mind ẹ láàárín àti ẹ.
Yes.
Kò burú. Kò dùn mí, ṣọgbọ́n Yẹmí. Ohun tó bá wù ẹ́ ni kò ṣe kó fa yí ẹ̀ ṣe. Ṣó ti gbọ́?
Báwo ni? Ah, máa gbọ́, mo máa ń béèrè ẹ̀, mo ń béèrè ẹ lọ́wọ́ àǹtí ẹ̀, ṣé kò sọ fún ẹ ni?
Wọ́n jíṣẹ́, ìyàwó yín nìkan lẹ ṣáà máa ń béèrè.
Ẹ ń wo bí dáàdì nǹkan.
Wọ́n wà mí building, but wọ́n ní àlejò. Ẹ ká lọ dóde wọn sí guest lodge.
Wọ́n lálejò.
Ẹ wọ́n lálejò.
Ọ́,
Ẹ jẹ́ ká lọ dóde àǹtí mi sí guest.
àǹtí ẹ̀ náà sì ń lé.
Àwọn tí wọ́n mi sílẹ̀ fún yín.
Wọ́n wà ní ṣá.
Ẹ wọ́n wà lára.
Wọ́n wà nílé, ẹ má gbé bàbá pamọ́ o.
Dáàdì wà lára. Dáàdì wà lára.
Jẹ́ ká wọlé ìjọba ẹ̀ wá.
Oh, alright. Àfìgbà tí àǹtí mi mú mi wá sí Àbújá tí tẹ́ fi kúrò.
Má dá àǹtí ẹ lóhùn. Ó ní tó bá wá sàbújá ló máa máa ṣe jọ̀gbọ̀n. Mo ní "Ah, ah, ọmọ tó ti dàgbà tó yìí ó ló tún máa máa ṣe jọ̀gbọ̀n." Mo máa dé bí mo tún rí ẹ, mo rí afúró lórí ẹ gbágbágbá, mo rí ọgán tó dùn.
Ẹ má dá àǹtí mi lóhùn jàre. Àǹtí mi máa ń fipọ̀ ọmọ kékeré ṣe.
Ẹ wò ó, má wọrí. Àbújá àwọn ti mọ̀ bẹ̀, àti lọ bẹ̀, àti inú àtẹ̀yìn Àbújá ni mo ti mọ̀. Anytime tó bá ti yá mi, màá kàn dé lọ́wọ́ mú ni. Ó yá, Àbújá yá, wàá lè lọ mọ bẹ̀ dáadáa. Yẹmi, a kì í bá ní wí ká má mọ̀ wá ara ẹni o. Mo rí gbogbo ojú ẹ bó ṣe ń wò ó, má wo ọmọ yẹn, ilé àná mi ni mo wà o.
Adédọ̀tun, àbúrò ìyàwó ẹ̀ ní òun ò kì í ṣe ọmọ kékeré mọ́. Mo dẹ̀ ní kí n àṣẹ̀ṣẹ̀ pé ṣé ọmọ kékeré ni àbọ̀mọ kékeré kọ́.
Máa fi ẹ̀ṣẹ̀ máa fi bọ́ǹbù ẹ̀.
Jọ sí máa wọlé, jọ má bínú pé mo pẹ́ ṣùgbọ́n ṣé wàá rà ṣe.
Báwo ni? Kò sí problem.
Yẹmi, jọ jẹ́ kí n lọ.
Ṣé mọ́ra yín rí ni?
Mo mọ̀ ọ́. Sorry. Fímílẹ̀. Adédọ̀tun. Fún mi ẹ̀rí.
Yes, Fúnmilọ́lá mi nìyí. Ẹni tí mo sọ fún ẹ pé a jọ fẹ́ ṣe wedding tó fẹ́ ṣe best man mi. Ó rèé.
Lọ́lá mi ni.
No.
Ọmọbìnrin tó sọ fún mi pé God, ohun yìí ni mo sọ fún ẹ pé mo lọ wípé ṣe ló dàbí pé ẹlẹ́dàá kọ èmi àti ẹ̀pọ̀ látòdì ọ̀run. Lọ́lá yẹn rèé. Lọ́lá tó advice mi pé tó bá kú ṣẹ́jú kan kó wọlé ọkọ kí n jà fún. Lọ́lá yẹn rèé. Lọ́lá yìí olówó wá mi wá sí Àbújá fún val tí mo sọ fún ẹ pé ó lọ tán, ó dẹ̀ dá yín lẹ̀ fún mi.
Yẹmi. Ah. Yeah, no. No. Ah! Oh, kò lè rí bẹ́ẹ̀. Láíláíláíláíláí. Oh! Ó ní láti jẹ́ pé ìwọ gangan ni ọmọ yẹn lọ. Ẹni tó sọ pé promise ẹ kó love ẹ nìyẹn. Nǹkan ẹni kìíní try láti jágbá. Sọ fún ọmọ yìí, sọ fún pé o love ẹ, o fẹ́ fẹ́ ẹ. Simple.
Adédọ̀tun, Lọ́lá ti ní ẹni tó fẹ́ fẹ́.
Ah, that is it. Ta lẹni tó fẹ́ fẹ́? Ta lẹni yẹn gangan tó fẹ́ fẹ́? Sọ fún pé o love ẹ. Simple. O ní láti serious pẹ̀lú bèbí tí o bá fẹ́ ní rest fún ayé ẹ. Nítorí gbogbo ọ̀rọ̀ ẹ kò sí nǹkan kan míì tó ń rò mọ́ ju ọ̀rọ̀ Lọ́lá yìí lọ. Mo dẹ̀ ti rí i pé nǹkan kan wà nídìí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ni. Àti pé gan tí ó bá wá sí fat tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, èmi fúnra mi máa fi ẹnu sí i, máa jẹ́ kí ẹ̀yin méjèèjì mọ̀ yìí pé Ọlọ́run kọ ẹ̀yin méjèèjì pọ̀. Pẹ̀lú bí mo ṣe ń wo ọ̀rọ̀ yín, and Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ ṣe ọkọ àti ìyàwó ara yín kalẹ̀. Nítorí ìwọ ló máa ṣe best man mi. Kò dẹ̀ yẹ kí ìyàwó tí o fẹ́ dúró lẹ́yìn ẹ̀ kí ìwọ àti ẹ̀ kẹ́ má lè jọ ríra yín tàbí kẹ́ má mọ̀ra rí. A ti jọ sọ pé ó di after wedding kó tó di pé a ṣe gbogbo eré pátó normal láti ṣe.
Inú ilé gbogbo ojú la jó ń gbà tó wà.
Ẹgbà díje ni.
Àgbà díje, nǹkan tá a ṣe ó ju ká gba díje lọ. Sórí nínú ilé àjọ galala, àjọ sọ, àdẹ̀jọ́ yàwóze. Ṣe rí gbogbo àwọn nook and cranny nínú ilé yìí àti kitchen wa tó wọ̀ ẹ́. Ká ní àwọn ṣíbí gbogbo àwọn utensils ẹ̀ lè sọ̀rọ̀ ni. Wọ́n á ṣàlàyé nǹkan tá a dá lára ní kitchen yẹn. Nígbà tó di àárín kan, ìbíǹbí ni mo lé ọmọ yẹn wọnú yàrá ẹ̀.
Yẹmi,
Ẹ́
má jẹ́ kí n gbọ́ pé room mi ló gbé ọmọ yẹn wọ̀.
I'm sorry.
Yẹmi.
I'm sorry.
Yẹmi. Ah, ó ti wá yàwó ráúráú.
Oh! Oh! Adédọ̀tun, èmi ò mọ̀ pé ẹni tí wọ́n ń pè ní fún mi lèmi ń pè ní ọlá tèmi. Ṣùgbọ́n tí mo bá tiẹ̀ mọ̀, Kò make any difference mọ́. Torí mo love ẹ. Mi dẹ̀ ready àti change mind mi. Lọ́lá. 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 Jọ̀ọ́, má rí mi ní rí ẹni tí ó dáa tó fẹ́ báyé ẹ jẹ́. Ṣùgbọ́n wo ọ̀rọ̀ tèmi náà wò ní gbogbo ayé mi. Mi tí ì nífẹ̀ẹ́ obìnrin kankan rí bíi tiẹ̀. Ojú ò tì mí láti sọ pé mo nífẹ̀ẹ́. Lọ́lá, ìwọ ni mo nífẹ̀ẹ́. Ìwọ nìkan sì ni mo fẹ́ fẹ́. Mo ti sọ fún ẹ láìmọye ìgbà pé if loving you is wrong, then I don't prefer to be right. Lọ́lá, tó bá tiẹ̀ wo nǹkan kan mọ́ mi lára, mo nífẹ̀ẹ́ ní bí ọkọ mi, Lọ́lá. Róòsì ti kọ̀ mí. Tí ìwọ náà bá fi mí lẹ̀, ta ló wá fẹ́ gbà mí? Lọ́lá, nífẹ̀ẹ́. Lọ́lá, mo nífẹ̀ẹ́.
Kí ló dé? Àwọn àbúrò ẹ sọ pé o ò sọ̀kalẹ̀ látàárọ̀. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ yín.
Àìbéèrè, màá ṣàlàyé fún ẹ.
Kí ni ìfẹ́ àti ìgbéyàwó? Àti wípé báwo nìyẹn ṣe mọ ẹni tó bá ní ìfẹ́ èèyàn?
Sórí ìfẹ́ jẹ́ nǹkan kan tó máa ń gbénú ọkàn èèyàn tí ò sí àní-àní lórí ẹ̀. Ẹni tó bá tún nífẹ̀ẹ́ èèyàn kò sí ohun tí ò lè ṣe fún èèyàn láì fi nìyàn lára rárá.
Wọ́n ní adé orí lọkùnrin jẹ́, so expect mi pé kí n máa fi adé orí mi wọ́lẹ̀ kí lọ́ máa fi gbóúnjẹ wá fún ẹ.
Ẹni tó bá fẹ́ ni á máa kẹ́ni bí ẹyin ojú. Á máa fẹ́ni lójú, á máa fẹ́ni nímú. Jẹ́ kí n help ẹ.
No, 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 please. Mo ní kí n ṣe.
Kí n gbé jọ abẹ́ ní bedroom mi.
Wọ́n máa kẹ́ni gẹ́gẹ́gẹ́gẹ́ bí ọmọ tuntun jòjòló. Kò wá pọn dandan kó nítọ̀hún lówó lọ́wọ́ bíi ṣẹ̀kẹ̀rẹ̀ o.
Mọ́mì, kí ni ìgbéyàwó?
O ṣeun. Sórí ìgbéyàwó, òun ni ìsopọ̀ tó wà láàárín olólùfẹ́ méjì.
Sísọpọ̀ olólùfẹ́ méjì, mọ́mì.
Torí pé tí ò bá sí ìfẹ́, ìgbéyàwó kì í tọ́jọ́. Ṣó wá rí ìfẹ́ àti ìgbéyàwó tó ń rí yẹn, àwọn méjèèjì jọ ń rìn pọ̀ báyìí ni. Nítorí ẹ̀ làwọn olóyìnbó ṣe máa ń pè ní joint demand.
Kí ló ẹ ṣe, mọ́mì?
Fúnmilọ́lá, mo mọ nǹkan tó ń ṣe ẹ́. O ò dẹ̀ ní rọrùn ẹ̀kú lágbára Ọlọ́run. Èmi mọ ohun tó ń ṣe ẹ́. Mo mọ̀ pé ìfẹ́ tó ní sí èmi àti bàbá ẹ̀ àti sáwọn àbúrò ẹ̀, òun ló mú ẹ máa ronú. Ṣùgbọ́n ìrònú ò tọ́ sí ẹ o. Sórí the fact pé o fẹ́ ṣèyàwó, mi ò ní pé o ò ní ráwọn ẹbí ẹ mọ́. O fẹ́ ṣèyàwó yẹn ò ní sọ pé o fẹ́ lọ kú. Kì í dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ ẹbí ẹ náà fẹ́ lọ kú. Àjọ máa wà láyé, àjọ máa wà láàyè, àjọ máa ríra wa, àjọ máa gbúròó ara wa sálàáfíà. Ibi tó ń lọ, ìfẹ́ wà ń bẹ̀. Àwọn ẹbí ẹ náà, inú ìfẹ́ láti gbé bí ẹ láti gbé tọ́ ẹ. So definitely, ìfẹ́ ló ń bá gbogbo wa gbé. Tó bá wà nílé ọkọ ẹ̀, wàá máa yọjú sí wa, àwa náà máa yọjú sí ẹ. Ṣé o dẹ̀ wá mọ̀ pé kò sí òbí kan láyé yìí tí ò ní hùn kọ́mọ òun dájọ́ ìgbéyàwó síwájú kó dẹ̀ ṣe? Inú tèmi dùn pé nǹkan ayọ̀ ọmọ mi fẹ́ ṣojú ẹ̀mí mi. So o ní láti sunkún o, o ní láti ronú. Ṣáà túraká. Àdúrà ẹ sọ́lọ́run ní pé kọ́lọ́run ṣe bẹ̀ ní ibùjókòó ayọ̀ fún ẹ.
Àmín.
Kọ́lọ́run dẹ̀ ṣe bẹ̀ ní ilé ẹ títí ọjọ́ ayé.
Àmín.
O wà ní rí ẹni tó máa ṣe ẹ nídìí láṣẹ Èdùmàrè.
Àmín.
So you have to cheer up, right?
Mọ́mì, ẹ ṣé. Ẹ jẹ́ kí n tètè lọ. Báwọn bá yín sàlẹ̀.
All right. Yeah.
Ṣé mi ni mo jẹ̀bi fún mi? Tó bá jẹ́ mi ni mo jẹ̀bi, kí lè ṣe mi gan-an? Yẹ̀mí, Yẹ̀mí tá a jọ jẹ tá a jọ mọ̀. Èmi ni mi ò ní sùúrù tó. Ìfẹ́ ni mi ò ní. Mo fi ìwà inú mi, mo fi sọ ìfẹ́ ọkàn mi nù. Ìfẹ́ tèmi wá dà báyìí o. Yẹ̀mí mọ̀ nípa ìfẹ́. Kò sí ojúmọ́ ọjọ́ kan kí Yẹmí má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọmọ yìí. Èmi ni mo tún wá ń sọ fún pé kó jà fún, kó jà fún, kó jẹ́ kí ayọ̀ ọkàn mi jẹ́ tiẹ̀. Ah! Ìfẹ́ fún mi, ó ti gbàkóso gbogbo ọkàn Yẹmí pátápátá. Ah! Ọmọ tí mo ti ń kẹ́ wípé ó di ẹ̀yìn ìgbéyàwó kí èmi àti ẹ̀ tó ṣeré lọ́kọláya. Òun lòun àti Yẹmí jọ ń ṣera wọn bàṣà bàṣà. Rárá, rárá, mi ò lè jẹ́ kí èmi àti Yẹmí máa fojú kọra wa. Bóyá ni mi ní kó ẹrù mi lọ sí Àbújá. Ah! Irọ́, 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 irọ́. Màá máa lọ sílùú òyìnbó ni. Mi ò lè dúró mọ́. Ah! Ah! I care for you always. No. No. Èmi kọ́ ló care fún. Yẹmí.
Irú ayé wo gan-an ni mo wá iná? Irú orí wo gan-an tiẹ̀ ni mo yàn? Tọ́rọ̀ mi tiẹ̀ fi wá ń rí báyìí lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Ṣé bí Yorùbá tiẹ̀ ní pátápátá la máa ń fojú, kúńbọ̀kúńbọ̀ là á dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tán ìjà ní ìdálẹ̀. Mo torí kí gbá ó má bàa bomi, mo pagbá. Mo torí kí ìyàwó má bàa bubẹ̀, mo fáwo dànù. Mo gbọ́gbé agbe, mo lọ fún agbe láró. Mo tún wá padà lọ béèrè aró lọ́wọ́ agbe. Agbe mà ti gbárò mi lọ. Agbe mà lè ti gbárò mi lọ. Mo torí pé mo nífẹ̀ẹ́ Lọlá mi, mo fi Rose kalẹ̀ pé mi ò ṣe mọ́. Lọlá tí mo torí ẹ̀ fi Rose kalẹ̀ náà máa tún ti fi mí lẹ̀ lọ. Ìyá tó yà fàdá pakún, ikún lọ tán, àdá tún mú lọ. Ó dáa, ta ló máa wá bá mi sọ fún Lọlá báyìí wípé òun nìkan ni mo yàn látòde ọ̀run? Who will let her understand that she is the bone of my bone? Ta ni ó jẹ́ kí Lọlá mọ̀ pé òun nìkan ni egungun ẹ̀fọ́ ìhà mi?
Mo mọ kúkú ti sọ fún ẹ. Gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ Dọ̀tun yẹn kò ní ìdẹ̀. Padà lọ sọ́dọ̀ Yẹmí kó lọ bẹ̀, ó máa gbọ́.
Kí ni kí wọ́n á ṣe é sí? Gbogbo ètò ẹ̀ ti sú mi. Kò jẹ́ iye mímọ́ gan pàápàá.
Má jẹ́ kó sọ ẹ ṣùgbọ́n. Má jẹ́ kó sọ ẹ. Èmi mọ̀ pé o love Yẹmí. And Yẹmí náà dẹ̀ love ẹ. Tó bá lọ bá tó bá bẹ̀, ó máa gbọ́. He doesn't have a choice, ó máa gbọ́.
Nǹkan tó tẹ̀yẹ kí wọ́n á bẹ̀ náà ni tó bí o tẹ̀lé tẹ̀lé mi lọ bá. Kájọ lọ bá Yẹmí.
Ṣáà pé mò ń dáná bó ṣe dé ń sìn. Mò ń dáná lọ fún àwọn ọmọ mi náà, mi ò dẹ̀ lè kúrò nílé.
Ọlọ́run tí òun dẹ̀ believe pé mo sùn mọ́jú. Kí dẹ̀ má parọ́ fún ẹ, Yẹmí lọkàn mi dẹ̀ yàn.
Ṣé mi ló tún sọ fún ni? I know you love him and he loves you too. Wo yẹn tó bá sọ tuntun fún ẹ o, tó bá dí ọ̀dọ̀ Yẹmí Ọlọ́run, ó máa gbà ní kò ní choice. Wo yẹn lọ dáná fún àwọn ọmọ mi, tó bá ti dé páàkì mẹ́ẹ̀. Gbé taxi, màá pè é later kí n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
O ṣé ọ̀rẹ́ mi, ó ṣe gan, tí má ti dé màá pè ẹ́.
Take care of yourself. All the best. All right, mama retí ẹ o. Take care.
Fúnra lára mi náà ni màá lọ sọ. Èmi fúnra lára mi ni màá lọ sílé àwọn Lọlá lọ sọ̀rọ̀. Bó tiẹ̀ jẹ́ pé kó gbọ́rọ̀ mi nígbà ìkẹyìn. Bó tiẹ̀ ṣe pé mo ní láti sọ níwájú àwọn òbí ẹ̀ méjèèjì. Wọ́n lè pè mí láyé rí. Wọ́n lè rò pé mi ò ní làákàyè tó. Ṣùgbọ́n lóòótọ́ ṣé mi ò kí ń ṣe ayérí ni? Lóòótọ́ ṣé mi ò kí ń ṣe aláìní làákàyè ni? Ohun tí ìfẹ́ sọ mí dà rèé. Ayérí aláìní làákàyè. Lọ́lá, máa retí mi o, mò ń bọ̀. I love you. I will always love you. Mo máa ń sọ̀rọ̀ kan fún ẹ pé máa fi wọ̀n ẹ́ bó ṣe máa ń rí kọkùnrin fọ́ ni máa lọ fi wọ̀n ẹ́ sí. Come on!
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Olúwa ṣe. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Ẹ bá mi yí Olúwa lógo.
Ògo f'Elédùmarè.
Ṣé rí ìdí ọpẹ́ mi lénìí, èmi ló yé. Ṣé rí fún mi lọ́la rẹ̀, inú mi dùn pé fúnra rẹ̀ ló wá mú ẹni tó wù ú lọ́kàn, ẹni tí Ọlọ́run yàn fún, fúnra ẹ̀ ló mú wá sínú ilé yìí. Pẹ̀lú àtìlẹyìn Jésù Kristi. Sọ pé njọ́ kìíní mo sọ fún ẹ yìí pé ìfẹ́ ló ṣe kókó, ẹni tí èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́ sí òun ló máa ń fẹ́. Ìgbà yẹn ó dàbí bákan lójú ẹ, ṣùgbọ́n ó yé mi torí ìfẹ́ ló gbé mi pẹ̀lú ìyá rẹ̀ dúró bó ṣe wà yìí. Làwọn adé ń jèrè, Ọlọ́run á jẹ́ kó ọ̀nà jèrè tiẹ̀. Ta ni arákùnrin?
Láyẹmí.
Ọláyẹmí lánàá yẹ ẹ kalẹ̀. Torí àsìkò tó darapọ̀ mọ́ ẹbí yìí, wàá mọ̀ sí dáadáa. Àwa náà ní mọ àsìkò ẹ sábúrú àbára yín kalẹ̀.
Daddy, ẹ ṣé gan-an ni, ẹ pẹ́ fún wa, Ọlọ́run á dẹ̀ ṣàgbá yín láǹfààní. Inú tèmi gan-an ló dùn jù lọ́jọ́ tèmi torí pé Olúwa fún mi lọ́lá mi, nǹkan ayọ̀ ẹ̀ ṣojú ẹ̀mí mi. Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o. Ẹ máa wọ́nà pé báwo ni Reverend ṣe wà lórí ìjókòó tí mi dẹ̀ sọ fún yín pé wọ́n máa wá.
Mi ìfẹ́ púpọ̀ ni ó jẹ́ pásítọ̀ wa náà.
Kò ju pé mo fẹ́ kó wà lórí ìjókòó nírú ọjọ́ tèmi torí pé mi fẹ́ kí amúdètì lẹ́yìn wọn. Ṣẹ́yìn ló kú mọ̀ pé àwọn ní Reverend church wa, àwọn náà lè lọ́ máa fáwọn ọmọ yìí náà ní blessings. So gbogbo nǹkan tá a fẹ́ ṣe lé ní mo fẹ́ kó jẹ́ ojú wọn la máa ṣe ṣe, and mo ṣe a surprise package fẹ́yìn náà.
Try.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí a bá ní ta ni inú rẹ̀ dùn jù lónìí, èmi ni. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living God.
Hallelujah.
Amen.
Amen.
Olúwa ṣeun. Ọ̀rọ̀ òun ní bí àná yìí. Ní ọjọ́ ọjọ́sí, nígbà tí àwọn arákùnrin àti arábìnrin wá sọ́dọ̀ mi, tí ẹ̀mí Ọlọ́run sọ̀rọ̀ tó pè wọ́n ní tọkọtaya, ó rí bákan bákan lójú wọn.
Ẹ jọ̀ọ́ o, Reverend, bóyá tí bá gbọ́ yín yé, ṣé àwọn méjèèjì dé ọ̀dọ̀ yín rí?
Oh, it's just a coincidence. Ó yí àwọn, ó yé mi, ó sì yọ Ọlọ́run.
Ó mì pé ó máa yé màmá ọgán nìyẹn.
Irọ́.
Obìnrin ló kọ́kọ́ mọ̀ gan.
Irọ́, kò yé mi o.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn máa ń wo àwa tí a bá jẹ́ ìjọ aláṣọ ara, bóyá ẹ̀mí Ọlọ́run kì í lò wá tàbí pé ẹ̀mí Ọlọ́run kì í bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n wọn ò mọ̀ pé àwa gangan la ní ẹ̀mí lọ́dọ̀. Tá a bá lọ wo First Corinthians chapter 12, a ó rí bí ìlò ẹ̀mí eléyìí ni àwa sì múlò nínú ìjọ wa. Òun náà ni ẹ̀mí náà sì rán mi sí àwọn nígbà náà. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí Ọlọ́run sọ nígbà náà kò wá mú ṣe. Ògo ni Olúwa lókè ọ̀run. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Iṣẹ́ tí Olúwa bẹ̀rẹ̀, Olúwa yóò ṣe dòdò.
Àmín. Ọláyẹmí, àwa ti mú ọjọ́ sọ́nà tẹ́lẹ̀ o. Bóyá ọjọ́ yìí jẹ́ nǹkan tí ó tẹ́ ẹ lọ́rùn pé ká tẹ̀síwájú nípa ẹ̀.
Ẹ ṣé Bọ́ládé. Lákọ̀ọ́kọ́ náà sá, máa dúpẹ́ lọ́wọ́ yín sá pé ẹ gbà mí láàyè láti tẹ̀lé ìfẹ́ mi. Lótìtọ́, Lọ́lá mi ti ní ẹni tó ń tẹ̀lé tí ẹni náà fọwọ́ sí sá. Ṣùgbọ́n ó le fún mi àti padà lẹ́yìn ẹ̀. Mo wá rí i pé ọ̀rẹ́ mi àti ẹ̀ bó ṣe wù Ọlọ́run ló ṣe ṣe. Gẹ́gẹ́ bí Bible ti ṣe sọ pé ìfẹ́ làkọjá òfin. Lénìí, àwọn òbí mi méjèèjì fẹ́ bá mi wá sí báyìí, ṣùgbọ́n èmi mo ní kó má tí wá wípé ojú àwo làwọn fi gbọ̀bẹ̀ tó tó ṣe bí òwe sá.
Wàá rí mi pa, wàá rí mi pa.
So gbogbo date àbí time àbí nǹkan tó bá ti fẹ́ ṣe lórí ọ̀rọ̀ èmi àti Lọ́lá mi, ẹ sọ fún mi, èmi á ṣàlàyé fáwọn òbí mi lé. Ó dẹ̀ dá mi lójú pé nǹkan tẹ́ bá ti ṣe náà máa fara mọ́.
Ẹ ṣe jókòó, jókòó. Ayọ̀ wa ò ní bàjẹ́. Ayọ̀ wa ò ní bàjẹ́. Ẹ Reverend, mo fẹ́ kẹ́ bá mi ṣí wọn ní etí inú, bóyá tá a bá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, á dẹ̀ tún yé wọn, torí ọmọ mi náà kó tètè mọ̀ pé ó yẹ kó súnmọ́ Ọlọ́run, kó dẹ̀ fi ọ̀rọ̀ ẹ̀ fún Ọlọ́run, kí Ọlọ́run kó yàn fún bó ṣe yàn fún ẹgbẹ́ náà.
Ọlọ́run ti ṣe. Arákùnrin àti arábìnrin, Olúwa ti so yín pọ̀ náà, kò sí tó yín ká.
Àmín.
Ṣùgbọ́n ìwọ arákùnrin, mo fẹ́ kó mọ̀ yìí pé o gbọ́dọ̀ tọ́jú aya rẹ gẹ́gẹ́ bí ohun èlò ẹlẹgẹ́, torí wọn aláìlágbára ni wọn. Ìyẹn náà ní Bíbélì sọ pé nígbà náà ni ọkùnrin yóò fi àwọn òbí rẹ̀ sílẹ̀, yóò parapọ̀ mọ́ ìyàwó rẹ̀, wọ́n sì di ara kan. Arábìnrin, wọ́n fi ìfẹ́ òtítọ́ àti ìrẹ̀lẹ̀ bá ọkọ rẹ̀ lò. Bíbélì sọ pé ó ní ọkọ ní orí aya bí Kristi sì jẹ́ orí ìjọ. Wọ́n sì ní ojú kan làdá ní, àdá tó bá ti lójú méjì, ó di ìjà nìyẹn o. Níwọ̀n ìgbà tí ẹ ti wà papọ̀ nísìnyí, ẹ jẹ́ ká gbàgbé ohun tó ti kọjá. Ilé ọmọdé ni ó ti wá dòdò láàyè. Olúwa tó so yín pọ̀ ní tú yín ká. Ó wá yẹ kí a bá wọn yọ̀. Let's share with them. So, congratulations.
Thank you.
Congratulations.
Thank you very much.
Ṣùgbọ́n mummy, ẹ wò, ẹ máa rán wọn létí pé kó ṣe genotype test wọn tó bá gbàgbé.
Of course, wọ́n máa ṣe náà, àbí?
Ah, a very good observation. Káyọ̀ ọmọdé yìí.
Àwọn compatible now. Ẹ̀jẹ̀ wa dẹ̀ bára wa mu.
Ọmọdé tó gbà ẹ wo tó gbà ẹ sí a.
I'm sure of him now.
The Lord is in control.
Yeah, sure. I'm sure of him.
Ẹ wù káfíńlà tó. Ó yá yá yá, ìgbóúnjẹ máa wẹ̀ àbí ká lọ.
Ìwọ ni, ìwọ ni mo fẹ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, ọlọ́bùrọ̀ mi. Ìwọ ni, ìwọ lọ́kàn mi ọ̀. Ìwọ ni, ìwọ lọ́kàn mi ọ̀. Ẹni tó ń pè ẹ́ yẹn, irọ́ mà ló ń pa. Èmi ní tiẹ̀ o, kò má ṣe jàyà mọ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, ọlọ́bùrọ̀ mi. Ìwọ ni, ìwọ ni mo fẹ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, ọlọ́bùrọ̀ mi. Ìwọ ni, ìwọ lọ́kàn mi ọ̀. Nígbà tí mo sùn, mo rí ẹ lójú rán. Àmúradá ni o, à ń ṣègbéyàwó. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, ọlọ́bùrọ̀ mi. Ìwọ ni, ìwọ ni mo fẹ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, ọlọ́bùrọ̀ mi. Ìwọ ni, ìwọ lọ́kàn mi ọ̀. Ìwọ ni, ìwọ lọ́kàn mi ọ̀. Ẹni tí mo fẹ́ máa jà fún, tí mo fẹ́ máa sọ fún, ẹni tí mo fẹ́ máa jà fún, tí mo fẹ́ máa sọ fún. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, ọlọ́bùrọ̀ mi. Ìwọ ni, ìwọ ni mo fẹ́. Ìwọ ni olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, ọlọ́bùrọ̀ mi. Ìwọ ni, ìwọ lọ́kàn mi ọ̀. Ìwọ ni, ìwọ lọ́kàn mi ọ̀.
Ìwọ ni, ìwọ lọ́kàn mi ọ̀. Ìwọ ni,